Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ mo mọ̀ pé wá, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ìyìn mímọ́ rẹ o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ọgbọ́n ìmọ̀ òye mi mọ̀ kọ́ o, kò sóhun kóhun tí mo lè dá ṣe láìsí rẹ o. Mo mọ rírì rẹ láyé mi, ẹ̀mí àwọn wòlíì. Wípé lílọ bíbọ̀ mi ìwọ ló kọ́ mi mọ̀ rìn. Ìjẹ mímu mi ìwọ ló jẹ́ kó bá mi lára mu. Gbogbo ìṣẹ́gun tí mo rí o, ìwọ ẹ̀mí mímọ́, ẹ̀mí àwọn wòlíì mọ̀ ni o. Ni mo ṣe mọ̀ pé èyí mi wá wípé o, ó ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ nìkan lágbára mi o, ẹ̀mí mímọ́ mo mú ọpẹ́ wá fún ọ. Ó ṣé bàbá o. Ẹ̀mí mímọ́ ó ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ó ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ ó ṣé. Afọpẹ́ fọ́lọ́run lọ́kàn àti lóhùn wa. Ẹni sọ̀wọ́n yanu nú ẹ̀yin tàráyé yọ bàtà wà lọ́mọ́wọ́. Òun náà ló ń tọ́jú wa, ó sì fẹ́ bùn ìfẹ́ ṣe tọ́jú wa síbẹ̀ dòní o. Àfihàn ohun ọpẹ́ fọ́lọ́run bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́ tí ó ga jù lọ lọ́run, Ọlọ́run kan láéláé. Táyé àtọ̀run bọ̀, bẹ́ẹ̀ ló wà nísìnyí, bẹ́ẹ̀ ni ó wà títí láéláé. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ. Jésù ọkọ ìjọ, òun nìkan lọ́pẹ́ yẹ. Gbogbo ènìyàn nígun mẹ́rin àgbálá ayé, ẹ̀yin ni mò ń ké sí láti darapọ̀ pẹ̀lú mi láti yin bàbá yẹn lógo. Ọba tó ń pa mí mọ́, ọba tó ń ṣọ́ mi, ọba tó ń jà fún mi, ọba tó ń ṣẹ́gun fún mi, ọba tó ń ràn mí lọ́wọ́, ọba tó ń jẹ́ àtìlẹ́yìn, olùdarí àfinimọ̀nà fún ayé mi. Èmi mọ̀ tèmi o. Tó bá jẹ́ pé ìwọ náà bá mọ oore rẹ̀ wí tirẹ̀ wípé ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, arúgbó, ọ̀dọ́, aláwọ̀ dúdú, aláwọ̀ funfun, rọ̀bọ̀tọ̀, lẹ̀pa, ẹni gíga, ẹni kúkúrú, ẹ gbóhùn sókè pẹ̀lú mi wípé ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ. Jésù ọkọ ìjọ, òun nìkan lọ́pẹ́ yẹ. Ṣebí ìwàsáyé rẹ̀ nípa bíbọ́ ògo rẹ̀ sí ọ̀run, òun ló run gbogbo iṣẹ́ èṣù run pátápátá. Tèmi fi jẹ́ ẹni tó fẹ́ àyà gbangba, bẹ́ẹ̀ ni tó lágbára níwọ̀nba tó jẹ́ wípé ọ̀lẹ pátápátá ni mí o. Ṣebí òun ni nípa ìyà tó jẹ, Ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀ lórí igi Káfárì, lórí igi àgbélébú. Òun ló sọ mí dòmìnira tí mo fi bọ́ lọ́wọ́ ègún, èpè, májẹ̀mú ìran, ogun ẹ̀jẹ̀ gbogbo àti ogun àfinisùn. Tí mo wá di ọmọ Ọlọ́run, àjogún Ọlọ́run, àjùmọ̀jogún pẹ̀lú rẹ̀. Alágbára aláṣẹ lórí ohun gbogbo tọ́lọ́run dá. Ó yẹ láti kí, ó yẹ láti yìn o, ó yẹ láti gbéga. Mo mọ rírì oore bàbá láyé mi ni mo ṣe pariwo wípé gbogbo ènìyàn nígun mẹ́rin àgbáláyé o. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ o. Jésù ọkọ ìjọ òun nìkan ló péye. Yìn, yìn, yìn ó gbéga o, yìn Olúwa ọba ọ̀run, yìn ó gbéga, yìn, yìn o, yìn ó gbéga, yìn Olúwa ọba ọ̀run, yìn ó gbéga, yìn fóore jíjẹ, yìn fóore mímu, yìn fóore sísun, yìn fóore jíjí o, yìn fún ààbò tó dájú o, èyí tó fi pa ọmọ, yìn ó gbéga o, yìn Olúwa ọba ọ̀run, yìn ó gbéga, yìn, yìn o, yìn ó gbéga, yìn Olúwa ọba ọ̀run, yìn ó gbéga. Gbogbo ènìyàn pátápátá o. Ẹ bá mi gbé bàbá ga, ẹ gbé ga o, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Lórílẹ̀-èdè gbogbo nígun mẹ́rin àgbálá ayé láyé ọkọ ẹnìkankan sílẹ̀ pátápátá. Mo ní oore bàbá yẹn ti pọ̀ jù láyé mi. Ọpẹ́ tèmi kan kò mọ̀ tó fún oore tó ń ṣe láyé mi ni mo ṣe gbóhùn sókè wípé ẹ darapọ̀ mọ́ mi láti bá mi kí o, láti bá mi yìn, láti bá mi fọpẹ́ fún, torí èmi ọmọ ọlọ́pẹ́ tó mọ̀ọ́rẹ́ bàbá rẹ̀ mọ̀rẹ́ o. Èmi kò mọ̀ bí ìwọ náà bá mọ̀ọ́rẹ́, ó yá gbóhùn rẹ sókè, ìwọ náà pariwo wípé o. Ẹ bá mi gbé bàbá ga o, ẹ gbé ga o, ẹ bá mi gbé Jésù yìí o, ẹ gbé ga. Òun ló gbáyé mi là pátápátá o. Ẹ gbé ga o, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Olùrànlọ́wọ́ òtítọ́ òdodo mọ̀ ní o. Ẹ gbé ga o, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Orúkọ rẹ̀ tó bóun ló sọ mí dọmọ o. Ẹ gbé ga o, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Òun ló lórúkọ àpèdí ológo láyé o. Ẹ gbé ga o, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Nípa ẹ̀jẹ̀ rẹ̀ àti ikú rẹ̀ àtàjíǹde rẹ̀, mo di ẹrú fún gbogbo ìjọba òkùnkùn pátápátá o. Ẹ gbé ga o, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Nínú rẹ̀ mo di àpáta ìdìgbòlù tó ń kọlu gbogbo ìjọba ibi pátápátá tó sì lọ́ wọn lúlù o. Agbára rẹ̀ ní o. Ẹ gbé ga o, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ṣebí ìrúbọ tó rú àti agbára rẹ̀ pẹ̀lú orúkọ rẹ̀ ló sọ bí di iná àtàrà ajónirun tí run gbogbo iṣẹ́ bí run pátápátá tẹrútẹrú o. Ẹ gbé ga o, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Mo mọ̀re rẹ̀ láyé mi ni mo ṣe jọ́ tí mo ṣe yọ̀ fún ìrànlọ́wọ́ ojoojúmọ́ tí mo rí gbà o. Ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga.
Ẹni tó parí iṣẹ́ rẹ̀ láyé tó lọ tí kò fi mí sílẹ̀ lémi nìkan, tó wá rán Ẹ̀mí Mímọ́ padà wá láti mọ́ kọ́ mi, tọ́ mi, sọ mí dalágbára láti mọ̀ mọ́ ohun tí ń ṣe ìfẹ́ Ọlọ́run ni o. Ẹ bá mi yìn lógo o, ẹ gbé ga o, ẹ bá mi gbé Jésù yìí o, ẹ gbé ga. Ìwọ ló ṣẹ́gun mi dògo, ọba ayérayé, alágbára ńlá, ológo jùlọ. Ògbéni níjà kẹ́rù kó tún bá ẹni tó níjà gangan o. Ìwọ ló ṣẹ́gun mi dògo o. Ọlọ́run olóore ọ̀fẹ́, Ọlọ́run àánú, Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run iná àtàrà àjónirun tí ṣáájú gbogbo àwọn tirẹ̀ lọ láti palẹ̀ gbogbo ọ̀tá ibi mọ́ kúrò lọ́nà wọn pátápátá níyàn o. Ó tún sọ mí dẹni ìgbàlà o. Yóò tún wá dá mi sí láì gbowó. Ìyìn rẹ kò lè tán lẹ́nu mi o. Títí láéláé ni n ó mọ̀ gbé ọ ga. Ó ṣé bàbá rere. Ìwọ ló ṣẹ́gun mi dògo. Ó tún dá mi sí láì gbowó. Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi o. Ọba tó ṣẹ́gun mi dògo. Ìwọ ló ṣẹ́gun mi dògo. Ọlọ́run àánú, Ọlọ́run ògo, Ọlọ́run ìyìn, ìwọ tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, tí kì í fi ìyìn rẹ fèrè gbígbẹ́ láéláé nínú ayé mi o, nínú iṣẹ́ mi o, nínú iṣẹ́ ìránṣẹ́ ìpè rẹ nínú ayé mi o, nínú ayé aya, ọmọ àtohun gbogbo tí ń ṣe tèmi pátápátá o. Ó fi títóbi agbára rẹ hàn nípa yíyìn rẹ lógo wípé ìwọ ló ṣẹ́gun mi dògo, bàbá rere o. Ó tún dá mi sí láì gbowó o. Ó ṣe mí lógo tuntun lójoojúmọ́ o. Ìyìn rẹ kò lè tán lẹ́nu mi o. Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo lèmi yóò máa yìn ọ́ lógo. Ó ṣé bàbá, ìwọ ló ṣẹ́gun mi dògo. Ó tún dá mi sí láì gbowó. Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi o. Ọba tó ṣẹ́gun mi dògo. Ìwọ ló sọ bànújẹ́ mi dayọ̀ o. Ẹkún mi ó sọ dẹ̀rín fún mi o. Ìrànlọ́wọ́ títọ́ látòkè wá ló gbé dìde fún mi. Ó wá sọ gbogbo ìkórajọpọ̀ ibi dasán lórí ayé mi, iṣẹ́ mi àti ohun gbogbo tí ń ṣe tèmi pátápátá. Ìyìn rẹ kò mọ̀ ní tán lẹ́nu mi, ọba ayérayé o. Àárọ̀, ọ̀sán, alẹ́, òru, ìdájí, ìwọ lèmi yóò máa yìn sẹ́. Ọba tó ṣẹ́gun mi dògo, ó ṣé bàbá, ìwọ ló ṣẹ́gun mi dògo. Ó tún dá mi sí láì gbowó. Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi o. Ọba tó ṣẹ́gun mi dògo. A tún ti dé bàbá o, ọmọ ẹ̀mí mímọ́, mẹ́ta lọ́kan, atóbi jùlọ, a fẹ́ rí ọ ní ọ̀tun láàrin wa o. La ṣe gbóhùn sókè wípé bàbá, fagbára rẹ hàn o, ó ti ta kókó, wá fagbára rẹ hàn lọ́tun ju ti tàná lọ. Bàbá, wá fagbára rẹ hàn, atóbi jùlọ o, ayérayé, wá fagbára rẹ hàn ju tàwọn ọ̀sẹ̀ tó ti kọjá lọ. Kí gbogbo àgbáyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá, wá fagbára rẹ hàn. Ayérayé, wá fagbára rẹ hàn, a tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa, gẹ́gẹ́ bí ọmọ Níwájú rẹ wípé ilẹ̀ kì í mọ́ kí bàbá kó mọ́ gbóhùn ọmọ rẹ̀ o. Bàbá wá fagbára rẹ̀ hàn. Atóbi jù bàbá rere, wá fagbára rẹ̀ hàn. Àwọn ọmọ rẹ̀ mọ̀ tó ń ti dé síwájú rẹ̀ o. Àtàwa táwa níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wá tí wọ́n ń wò wá o. Bàbá wá fagbára rẹ̀ hàn. Láti bùkún wa, láti gbé ìrànlọ́wọ́ tó ga dìde fẹ́ni kọ̀ọ̀kan wa, èyí táyé wa ó fi mọ́ ń fọ́ nínú ògo tó ga tí kò lẹ́gbẹ́ tí kò ṣeé ròyìn. Bàbá wá fagbára rẹ̀ hàn. Láti mú kí gbogbo ìran rere ayọ̀ ẹnì kọ̀ọ̀kan wa kó wá sí ìmúṣẹ láì mú ìnira kankan dání o. Ayérayé wá fagbára rẹ̀ hàn. Nítorí ògo ìyìn lógo rẹ àti títóbi agbára rẹ o, Ọlọ́run onímájẹ̀mú ayọ̀, Ọlọ́run òtítọ́ sí gbogbo ọ̀rọ̀ rẹ o. Ó yá wá fagbára rẹ hàn. Kí gbogbo aráyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá wá fagbára rẹ hàn. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run atóbi jùlọ, fún ìjẹ́rìí agbára àti ìwàláàyè rẹ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ nínú ayé mi. Bàbá, àní èmi sùn, èmi jí náà ti fún agbára rẹ ni. Gbogbo ìrìn àjò mi àná, ìwọ ló wà nídìí rẹ̀. Àní àlàáfíà tí mo ní, ìwọ ni. Mo wá tún yìn ọ́ tó pé kíni, àní ìwọ tún ṣe ju tàná lọ ní òní nínú ayé mi, nípa ìpè nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, nínú orin àti nínú àwọn àdúrà mi. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ògo ni fún orúkọ Ọlọ́run ayérayé, ìyìn ni fún orúkọ Ọlọ́run àtóbi jùlọ. Gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga, mo fọpẹ́ tì fún orúkọ, mo sọ pé o ṣé, èyí fún títóbi àti agbára nínú ayé mi, èyí fún ìjẹ́rìí agbára àti ìwà nínú ayé mi, èyí fún ìyà ológo nínú ayé mi. Mímọ́ mímọ́ jùlọ, bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Gbogbo ìrìn àjò mi àná, ìwọ Ọlọ́run tó wà nídìí rẹ̀, àyè tí mo fi rẹ̀, àyè tí mo fi àyè gé, àyè gbogbo jíjà tí mo fi, ìwọ Ọlọ́run tó wà nídìí rẹ̀, èyí tí mo fi fakọyọ, tí mo fi ṣe rere nínú rẹ̀. Bàbá, ìjọkọ̀ mi sọ oúnjẹ ju gbogbo ẹ fi bá mi lára mọ́. Ó àní gbogbo sísun, gbogbo jíjẹ mi, àní ìwọ Ọlọ́run wà nínú rẹ̀, àní ààbò tó dájú, ààbò tó dájú rẹ̀, àyè tí mo fi sùn jẹ́ pé lójú oorun mi, àní mo tún já sóúnjẹ ṣe gbèsè lábùkún fún gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ìwọ Ọlọ́run mọ̀ ní. Bàbá, mo mọ̀ sọ wípé o ṣé o, àní èmi náà tó àní nípa agbára àṣàṣẹ níwájú ọjọ́ tòní. Olúwa, mo yìn ọ́ lógo fún ìdẹ́mi mímọ́, agbára àṣẹ àti ọmọ tó sọ̀kalẹ̀ ọ̀tun láti tún ti dábìrì rere, láti tún ṣe ògo tuntun ayọ̀ tó ga tó lógo jùlọ ju tàtẹ̀wá, láti súre ní ọ̀tun ju àtẹ̀wá lọ. Àìnínú ayé mi, àìnínú ẹ̀kọ́ rẹ, àìnínú orin rẹ, àti nínú àdúrà rẹ. Bàbá, ọmọ ṣe gba ọpẹ́, Olúwa gba ìyìn. Nítorí pé wọ́n ń gbàdúrà, wọ́n sì tún gbàdúrà, ó sì mọ̀ gbàdúrà tí àìní pẹ̀kun. Ògo jẹ́ tẹ̀, ògo sì mọ̀ jẹ́ tẹ̀ láì tìlẹ̀. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí ní mọ̀ yọ̀ ní mọ̀ gbòòrò, o ṣé ọba àwọn ọba, Olúwa àwọn Olúwa, gbọ́ ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Jeremiah orí 17, ẹsẹ̀ 7 àti 8 rẹ̀. Jeremiah orí 17, ẹsẹ̀ 7 àti 8 rẹ̀. Ìbùkún ni fún ẹni tí ó gbẹ́kẹ̀lé Olúwa, tí ó sì fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀. Yóò sì dàbí igi tí a gbìn lẹ́bàá omi, tí ó ná gbòǹgbò rẹ̀ lẹ́bàá odò, tí kì yóò bẹ̀rù bí ooru bá dé, ṣùgbọ́n ewé rẹ̀ yóò tutù, kì yóò sì ní ìjayà ní ọdún ọ̀dá. Bẹ́ẹ̀ ni kì yóò dẹ́kun láti máa so èso. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tí a tẹ̀síwájú nínú rẹ̀ nípa oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run alààyè. Gbogbo ẹ̀yin olùrànlọ́wọ́ mi àti gbogbo ẹ̀yin olùrànlọ́wọ́ àti aláàánú mi, kò sí ìdíwọ́ ìdènà mọ́ fún yín. Ẹ bẹ̀rẹ̀ sí ṣe mí lóore. Ọlọ́run tó jẹ́ agbára fún mi ló wà pẹ̀lú yín. Gbogbo ẹ̀yin olùrànlọ́wọ́ àti olóore àti aláàánú mi, kò sí ìdíwọ́ ìdènà kankan fún yín mọ́. Ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe mí lóore. Nítorí pé kí ni? Ọlọ́run tó jẹ́ agbára fún mi, òun ló wà pẹ̀lú yín. Gbọ́, níwọ̀n ìgbà tí Ọlọ́run bá ti wà pẹ̀lú rẹ, Dandan ni yóò wà pẹ̀lú àwọn olóore rẹ̀. Àyàfi tí wọ́n bá ti kúrò nínú ojú ọ̀nà tọ́lọ́run fi ẹsẹ̀ rẹ lé. Àyàfi tí wọ́n gangan fúnra rẹ tí ó bá ti jókòó níbi tọ́lọ́run bá ní kó jókòó sí. Àyàfi tí wọ́n gangan fúnra rẹ àyè tó bá ti lè rìn lójú ọ̀nà tọ́lọ́run bá fi ẹsẹ̀ rẹ lé pé kó mọ̀ rìn. Ó àbí kó dúró níbi tó bá ní kó dúró sí. Gbọ́, àyàfi tó bá kúrò nínú ìfẹ́ Ọlọ́run kan ní àtòkù. Tí kò bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ṣe wà pẹ̀lú rẹ, ó wà pẹ̀lú àwọn olùrànlọ́wọ́ rẹ. So níwọ̀n bá tọ́lọ́run bá ti wà pẹ̀lú àwọn olùrànlọ́wọ́ rẹ, dandan ni àwọn olùrànlọ́wọ́ rẹ wọn ò gbọ́dọ̀ mọ́ dìde ìrànlọ́wọ́ fún ọ láti ṣàánú fún ọ, láti ṣe ọ lóore. Gbọ́, ìrànlọ́wọ́ ó ṣe pàtàkì fún ènìyàn. Ọgbọ́n tó wí ni, ó ní èmi kì yóò pa ọ́ tì, èmi kì yóò kọ̀. Kí nìdí? Nítorí pé kí ni ọlọ́mọ yìí pé ìrànlọ́wọ́ ṣe pàtàkì fún ènìyàn. Ló sọ pé kí ni òun kì yóò pa àwọn tí wọ́n bẹ̀rù rẹ̀ tì, àwọn tí wọ́n jẹ́ tirẹ̀, òun kì yóò kọ̀ wọ́n sílẹ̀, òun kì yóò fi wọ́n sílẹ̀ nígbà kankan. Ìyẹn pé òun wà láti máa ràn wọ́n lọ́wọ́. Tí Ọlọ́run wá jẹ́ olùrànlọ́wọ́ rẹ, mọ̀ pé kí ni kì í ṣe pé yóò sọ̀kalẹ̀ láti ọ̀run wá láti wá ràn lọ́wọ́. Àwọn kan ni ó ṣètò tí ó lọ bá àyà pé kí ni kí wọ́n wá ṣe ojúṣe rẹ̀ tó yẹ kó wọ́n ṣe fún ọ yẹn láti ṣe kiri, láti ràn lọ́wọ́, láti ní ohun tó yẹ kó ní, láti ní ìgbéga, láti wọnú ògo lọ, láti mú kí gbogbo tó ní yẹn kó má ṣe bàjẹ́, ṣùgbọ́n kó má ṣe kí ni o, kó má pọ̀ sí. Ìrànlọ́wọ́, Ọlọ́run ò mú ohun tá à ń pè ní ìrànlọ́wọ́ ní nǹkan kékeré, ní nǹkan yẹpẹrẹ. Ìdí nìyí tó jẹ́ pé èmi àti ẹ ó ṣe pàtàkì fún wa láti jẹ́ ẹni tó ṣe kí ni o, tó fi gbogbo ìgbẹ́kẹ̀lé àti ìrètí rẹ̀ sínú Ọlọ́run. Nítorí pé kí ni òun nìkan lolùrànlọ́wọ́ òtítọ́ o, kò sí olùrànlọ́wọ́ kankan níbi kankan. Gbọ́, bàbá làárọ̀ ní tẹ́yìn kan bá sọ pé ìrànlọ́wọ́ bẹ níbi kan lẹ́yìn Ọlọ́run. Gbogbo ẹnu ni mo fi sọ, kò sí ìrànlọ́wọ́ kankan níbi kankan. Kò sẹ́ni kankan tó lè ràn lọ́wọ́ tí ẹ bá ti ṣe Ọlọ́run. So ìdí tó fi jẹ́ pé kí ni gbogbo ìgbẹ́kẹ̀lé rẹ̀ àti ìrètí rẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ pé nínú Ọlọ́run ni. Gbogbo ìfojúsùn rẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ pé nínú Ọlọ́run ni. Gbọ́ ohun tó wí, ó ní ìbùkún ni fún ẹni náà, ìbùkún ni fún ẹni tí ó gbẹ́kẹ̀lé Olúwa, tí ó sì fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé, tó gbẹ́kẹ̀lé Olúwa, tó sì fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀, ìbùkún ni fún. Tí o bá ti fi ìgbẹ́kẹ̀lé sínú Olúwa, tó fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀, owó àwọn olùrànlọ́wọ́ rẹ̀ yẹn, ò dídà tí ó kí ló ń wá káàkiri, sọ dá wọn mọ̀ ni. Tí wọ́n sọ pé òun wá wọn káàkiri, sọ dá wọn mọ̀ ni, sọ fún mi. Ọ dá wọn mọ̀ hàn, kí ló ń wá káàkiri? Ẹni tó mọ̀ wọ́n, òun náà ni Ọlọ́run. Now, ká wá sọ wípé kí ni ọmọ wọn, báwo ni ó ṣe gbẹ ẹ̀tọ́ rẹ̀ lọ́wọ́ wọn, àbí kí ni ìgbésẹ̀ tó yẹ kó gbé tí wọ́n fi ràn ọ́ lọ́wọ́ gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ tí wọ́n jẹ́ sọ tọ́lọ́run gbé wọn kalẹ̀ fún ọ, sọ mọ́. Kí ló yẹ kó o ṣe, sọ mọ́. Ọ̀rọ̀ wo ló yẹ kó sọ, sọ mọ́. Ìrìn wo ló yẹ kó rìn, sọ mọ́. O lè mọ̀ láéláé, ẹnìkan ṣoṣo tó mọ̀ òun náà ní Ọlọ́run. Èyí tó fi gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé nìyẹn. Èyí tó gbọ́dọ̀ fi ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀ nìyẹn. So òun ló mọ kí ni ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí àwọn èèyàn fi wá bá ọ láti ràn lọ́wọ́. Òun ló mọ kí ni ìgbésẹ̀ tó yẹ kó gbé tó fi lọ bá wọn tí wọ́n fi ràn lọ́wọ́. Òun ló mọ ọ̀nà tọ́tọ̀ àyè tó fi ṣe kí ni tó fi ṣalábàápàdé wọn láti ràn lọ́wọ́. Wo orílẹ̀-èdè tí wọ́n wà kọ̀ọ̀kan. Wow, àgò tí ń sáré náà ní wàhálà. Orílẹ̀-èdè tí wọ́n wà kò sí kí ni kọ̀ọ̀kan. Ohun kan ṣoṣo tó kọ̀ ni pé kí ni gbẹ́kẹ̀lé Olúwa, fi gbẹ́kẹ̀lé sínú rẹ̀, gbàgbọ́ nínú Ọlọ́run, máa gbé nínú ìfẹ́ rẹ̀, kò sì máa rìn nínú ìlànà rẹ̀. Máa rántí òfin àti àṣẹ rẹ̀, kò sì máa ṣe wọ́n gẹ́gẹ́ bí ọba sì lálẹ́ fún ọ. Ó rí i pé ìbùkún ni fún ọ. Ìbùkún ni fún ọ tó pé ọmọ ríran lọ́wọ́ tó tọ́ sí ọgbà. Gbọ́, tí ọba fi Ọlọ́run ṣe gbẹ́kẹ̀lé, tó bá rí àwọn tó dá tó tọ́ sí ọgbà, ohun tí ọmọ ṣe nínú ayé rẹ̀, ó dàbí igi, ó ní yóò sì dàbí igi tí a gbìn lẹ́bàá omi, tí ó na gbòǹgbò rẹ̀ lẹ́bàá odò, tí kì yóò bẹ̀rù bí òòrùn bá dé. Ìyẹn pé àkókò tí òòrùn máa ń mú gidi gan, kì yóò bẹ̀rù. Nítorí pé ó ní ìrànlọ́wọ́ omi ní gbogbo ìgbà. So òòrùn mú o, kódà wọ́n ní kí yóò mú bí kíni, kò sí kan tọkàn, òun ọ̀wọ́rí ní tòun.
Òun ò bìkítà tòun, ọkàn rẹ̀ balẹ̀ ju tájà lọ, torí pé kíni ìrànlọ́wọ́ rẹ̀ ṣe kíni o, ó wà nítòsí rẹ̀. Tí ìrànlọ́wọ́ rẹ̀ bá ti wà ní, tí ìwọ bá ti, àwọn ìrànlọ́wọ́ rẹ̀ bá ti wà nítòsí rẹ̀ tí wọ́n ń dìrànlọ́wọ́ fún ọ, gbọ́ mi, kí ni jẹ́ wípé ogun kan jà níbì kan, ìlú le koko, wàhálà ń bẹ ní lùlù, kí ló fẹ́ kọ pẹ̀lú gbogbo eléyìí? Kò sí kan tó fẹ́ kọ pẹ̀lú gbogbo eléyìí. Lọ́fà ìdí abájọ tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ gbà táwọn èèyàn bá sọ pé hàn ìlú, mọ́ sọ pé ẹyẹ sọ pé ìlú le, kí lọ́kàn yìí, ẹyẹ kì í ṣe tọlọ́run níbí. Ọlọ́run ti fìdí, ó ní àwọn ọmọ kì í máa mọ́ sẹ́ ní ibi àsìmọ́ pa wọ́n, ṣùgbọ́n àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé òun Olúwa Ọlọ́run wa, wọn kì yóò ṣaláì ní ohun tí ó dára. Nítorí pé òun lòun wà láti mọ pèsè fún wọn, òun lolùrànlọ́wọ́ àwọn tirẹ̀. Ọgbọ́n tó wí ni, ó ní sẹ́, àníṣe, ire àti àánú yóò mọ̀ tọ̀ mí lẹ́yìn lọ́jọ́ ayé gbogbo. Kò sọ pé nígbà tí nǹkan bá dùn, kò sọ pé nígbà tí orílẹ̀-èdè bá rọrùn, kò sọ pé nígbà tí òjò bá rọ̀, kò sọ pé nígbà tí òòrùn bá mú, ó ní ní ọjọ́ ayé mi gbogbo. Yẹn ni pé kí ni? Àkókò wàhálà ni o, àkókò rọrùn ni o, àkókò ogun ni o, àkókò ìyà ni o, kò sí nǹkan tó fẹ́ kọ. Ire àti ayé ọmọ tó kìkì dá pé kí wọ́n sáà sì kéde ọkọ sáà ti mọ gbé nínú ìfẹ́ rẹ̀, kìkì dá pé kọ́lá jẹ́ pé Ọlọ́run lè gbẹ́kẹ̀lé rẹ̀ àti ìrètí rẹ̀ àti agbára rẹ̀ ọba tán. Wàá dàbí gítà gbèsè pé tí lóòótọ́ ná gbogbo rẹ̀ sínú omi, ìyẹn pé ń rí ìrànlọ́wọ́ omi gbà. Òun ò sì nídìí pé ká sà mọ bomi rí, kò nídìí pé kójò ṣẹ̀ṣẹ̀ rọ̀, ó nídìí pé kí ìlú ọ̀fara kọ́ mọ́ àbí kọ́ mọ́ fara, ṣùgbọ́n dandan ni kó mọ gbàdúrà kálàáfíà kó wà nínú ìlú. Ètò pé tí àlàáfíà bá sí nínú ìlú, gbogbo tó ní náà, ìwọ gangan fúnra rẹ àti mọ́ lọ àti mọ́ bọ́ lóòótọ́ àbọ̀ lọ́wọ́ dájú lórí ayé rẹ, ṣùgbọ́n ìwọ gangan ara rẹ tó pé kíni bó bá ti fẹ́ dárayá sí òní ní dárayá sí bẹ́ẹ̀, torí pé kíni bí àwọn tọ́mọ bá jù sáré gbogbo ní tí wọ́n gbogbo wọn ti ń kórí wọlé, ṣé ìwọ nìkan lọ́mọ dá ṣeré ni? Ìrànlọ́wọ́ ó ṣe pàtàkì. Gbọ́, àní Ọlọ́run kọ sí èmi àti ẹ wípé kíni olùrànlọ́wọ́ wa wọ́n wà, òun ti ṣètò wọn kalẹ̀ fún wa, bóun ṣe wà pẹ̀lú wa yẹn, bẹ́ẹ̀ lòun wà pẹ̀lú wọn. So èmi àti ẹ kálukú wa ló kù sí lọ́wọ́ láti lè gbé ìgbésẹ̀ wípé kíni kí àwọn olùrànlọ́wọ́ nìkọ̀ọ̀kan wa kó bẹ̀rẹ̀ sí kan kálukú wa lára. Ìyẹn pé àwọn tèmi kó bẹ̀rẹ̀ sí kan mi láti mọ ṣe mí lóore, láti ṣàánú fún mi, láti mọ ṣe mí lóore nípa ríràn mí lọ́wọ́. Má gbàgbé o, kò sọ wípé olùrànlọ́wọ́ kan, ó ní Olúwa wà pẹ̀lú mi, pẹ̀lú àwọn, kò níye àwọn. Kò sọ wípé kí ni àwọn èèyàn dúdú, kò sọ pé àwọn èèyàn funfun, kò sọ pé àwọn èèyàn pupa, kò sọ pé àwọn èèyàn kú, kò sọ pé àwọn ọkùnrin, kò sọ pé obìnrin, kò sọ pé ọmọ wẹ́rẹ́, kò sọ pé ọmọ inú oyún. Ó ní àwọn yẹn pé kí ni gbogbo tó dá pátápátá, àti ènìyàn àti ẹran àti tí èsì ènìyàn, gbogbo tó dá pátá, ilẹ̀ lẹ́ni o, ọ̀run ni o, òfurufú ni o, òòrùn ni o, òṣùpá, òjò, ọyẹ́ ni o, àti ọ̀gìnìgì ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti ẹranko, ewéko, igi onírúurú, gbogbo wọn ni wọ́n wà lára àwọn olùrànlọ́wọ́ mi. Gbogbo wọn, wọ́n sì gbọ́dọ̀ mọ ṣàánú fún mi láti mọ ràn mí lọ́wọ́, láti mọ ṣe mí lóore. Ibi yòówù kó wù kí wọ́n wà, kálukú wọn ló ní iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n láti mọ ṣe jẹ́ fún mi nípa ríràn mí lọ́wọ́, nípa ṣe mí lóore. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà. Ṣùgbọ́n kí ló dé tó jẹ́ pé nígbà tó lọ sọ pé òun wà pẹ̀lú àwọn olùrànlọ́wọ́ mi títí di ìsìn, ayé mi ò ní tẹ̀síwájú? Wáò, ọjọ́ ti lọ, aago náà ní wàhálà. Wo, ó túmọ̀ pé nǹkan kan bẹ tí ń ṣe ìdíwọ́ jìnnà. Èyí tí ń ṣe ìdíwọ́ jìnnà yẹn ló ní láti dojúkọ, mo ní láti dojúkọ, láti bá wí. Má gbàgbé o wípé tiẹ̀ láti tàn, láti mú kí àyà àwọn kan tàn wo, nípasẹ̀ àwọn olùrànlọ́wọ́ ni wọ́n ti tàn, táwọn tí ó yẹ kí wọ́n tàn nípasẹ̀ tí náà kí wọ́n fi tàn o. Dandan sì ni káwọn yẹn kí wọ́n tàn. Àìsí ìrànlọ́wọ́ ni ò jẹ́ kí n lọ sùkúù, kì í ṣe pé èmi ní ìfẹ́ lọ sùkúù. Kó lè bá a mọ̀ bí ìrànlọ́wọ́ ṣe ṣe pàtàkì tó. Àìsí ìrànlọ́wọ́ ni mo fi ṣe kí ni, mo fi jẹ́ ẹni tó ń sùn níbi tí ilẹ̀ bá ṣú bá ní àwọn ọdún kan bíi, ní àwọn ọdún gbọọrọ bíi mélòó kan. Àìsí ìrànlọ́wọ́ mo fi jẹ́ ẹni tó pé kí ni, ó ń fi ọsàn wẹrẹ sóúnjẹ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ ní àwọn àkókò kan. Àìsí ìrànlọ́wọ́ 1990 ló jẹ́ kí n ti ní ṣọ́ọ̀bù, kí n ti ní irinṣẹ́. Gbọ́, ìyà jẹ babalakísà sí mi lára. Kí ló fà á? Nítorí pé kí ni, kò sí ìrànlọ́wọ́. Àkókò yìí náà ni wàhálà. Amen. Gbọ́, bí mo ṣe ń sa gbogbo pàtàgbára mi nígbà tí kò sí ìrànlọ́wọ́ pé bó tí ó bá sí ìrànlọ́wọ́, Ọlọ́run wà fún mi láti mọ̀ tọ́. Lóòótọ́ Ọlọ́run wà pẹ̀lú mi láti mọ̀ ìrànlọ́wọ́, ṣùgbọ́n láì sí ìrànlọ́wọ́ àwọn tó lọ gbé kalẹ̀ fún mi tí yóò lò fún mi, wàhálà tó ní o. Gbogbo ìgbìyànjú mi, àwọn tó yẹ kí wọ́n ṣe kéde, tó yẹ kí wọ́n jì láti fi kún mi lọ́wọ́, kì í ṣe kí wọ́n fún mi ní kankan o, kí wọ́n kàn fara hàn lásán láti mú kí nǹkan kó tún lè yá sí i. Àwọn gangan ni wọ́n tún dákún ìṣòro ayé mi. Tìpá tí kòkò nípò rẹ̀ fàtí ìrànlọ́wọ́ Ọlọ́run ní ìparí 1998, 1998 ni mo tó ní àǹfààní àti ra irinṣẹ́ àkọ́kọ́ àlòkù tí ó ṣe mú yan gan. Àti ọdún yẹn ti ń parí lọ́ngbà náà. Nítorí pé kí ni kò sí ìrànlọ́wọ́. Ẹyọ kan tí mo sì rí nípa ìrànlọ́wọ́ ẹnìkan náà ni o. Ẹnìkan náà ló ṣàánú mi bá wọn wípé wọ́n ràn mí lọ́wọ́. Wípé ìtumọ̀ bá ní kí sáà tí mo mọ̀, ó ní bí mo bá ṣe lè máa san sí. Mo wá sanwó yẹn kélekèle. Tí ẹni tó bá ṣetán láti ràn mí lọ́wọ́ nígbà náà ni, lónìí, mi ò lè ní irinṣẹ́ débi kó sọ pé di òmìnira. Kó lè bá mọ̀ pé ìrànlọ́wọ́ ṣe pàtàkì. Wow. Ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́, ẹni tí ò ní ìrànlọ́wọ́ tán fún. Tó bá gbọ́ tí wọ́n bá sọ pé kí ni, bí ìyá alábàágbé ni sẹ́ni kékeré kékeré máa ń gorí ẹni, kò sí ìrànlọ́wọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Tí ìrànlọ́wọ́ bá ń bẹ, kò sí ìyà kan bó ṣe kó tóbi gbangba tó kò lè gbé èèyàn ṣubú. Tí ó bá sì lè gbé èèyàn ṣubú, bó ní kékeré sì fẹ́ gorí ẹni. Tó bá ń gbọ́ kọ́lọ̀ mọ́ kọjá àmọ́ ṣe síyàn. Tí èèyàn bá ṣe kíni bí ọ̀lẹ lèèyàn rí, wò kò sí ìrànlọ́wọ́ ló jẹ́ kí gbólóhùn yẹn kọ́ mọ fọ̀ ṣé ni àbí kọ́ mọ tẹnu yẹn jáde. Tí ìrànlọ́wọ́ bá dìde, kò sọ̀rọ̀ pé kíní kan ni ò sí kíní kan ló jẹ́ kí èèyàn dàbí ọ̀lẹ ńbẹ̀. Ọlọ́run fẹ́ kí iyè rẹ, Ọlọ́run fẹ́ kí iyè mi kó ṣí láti lè fi ìtara gbàdúrà, láti mú kí àwọn olùrànlọ́wọ́ rẹ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní sí ìwé ìrántí kan, láti mú kí àwọn olùrànlọ́wọ́ rẹ tó wọ́n Ọlọ́run ti gbé kalẹ̀ kí wọ́n bẹ̀rẹ̀ sí kíni, kí wọ́n bẹ̀rẹ̀ sí tọ̀ láti mọ̀ kan, láti mọ̀ ṣe ọ́ lóore, láti mọ̀ ṣàánú fún, láti mọ̀ ràn lọ́wọ́. Nítorí pé kíni, òun ti gbé wọn kalẹ̀ lójú kan sọ pé èmi kì yóò kọ̀, èmi kì yóò tọ̀, èmi wà pẹ̀lú rẹ, bẹ́ẹ̀ ni mo wà pẹ̀lú àwọn tí ń ràn lọ́wọ́ pẹ̀lú. Kó lè bá mọ̀ pé kíni, kì í ṣe ìwọ nìkan ló dá, kì í ṣe èmi nìkan ló dá, ó dá mi, ó sì dá àwọn olùrànlọ́wọ́ pẹ̀lú mi, ó dá àwọn kan láti mọ ràn mí, láti mọ ìdíje ni. Ibo ni wọ́n wà? Kí ló dé tí mo fi ràn lọ́wọ́, tí mo jẹ́ pé ni mo fi jẹ gbèsè tí dòdò lónìí? Ibo ni wọ́n wà? Kí ló dé tí mo fi kàn mí lára láti ràn mí lọ́wọ́ tó jẹ́ pé kí ni dòdò lónìí, àròyé orí irinṣẹ́ láti ra àwọn irinṣẹ́ tó jọjú tó ṣe búyọ gan kò fi ṣe kí ni mo tuntun bẹ lórí ààyò rẹ̀ dòdò lónìí. Àkókò tó lójú kọ́lọ́run kó gbé èyí jáde. Èyí mẹ́ni tó ní, ṣùgbọ́n mo mọ̀ pé kí ni ó ní nǹkan ṣe pẹ̀lú ayé ti tèmi. So dáì pé ìwọ lọ bá ní, wọ́n mọ̀ fi ṣàwàdà o. Gbọ́, mo tún rán ọ létí dáadáa. Aago ń sáré, á wọnú àdúrà lọ dé sí. Ọ̀rọ̀ wípé mo lówó lọ́wọ́, mo lọ́lá, mo lọ́rọ̀, mo ní kíni kan o. Wo tí àwọn olóore, àwọn olùrànlọ́wọ́ tó lọ́n dá fún ọ, tí ọba ṣalábàápàdé wọn, tí ọba rántí rẹ̀ sí tó máa kùnà, sórí gbogbo tó níyẹn, yóò yọ lẹ́nu wípé ọ̀sán kan àbí láàrin ìṣẹ́jú kan sí kejì, gbogbo ẹ̀ ọ wá àwọn tí ò ní rí wọn mọ́. Yóò di wàhálà aṣọ lágbádá. Wọ́n lọ́mọ bẹ́ẹ̀ lọ pé gbogbo tó ní ẹ̀kọ́ parun kó lè bá wà lálàáfíà. Ààrẹ orílẹ̀-èdè, táwọn tí wọ́n ń jẹ́ olùrànlọ́wọ́ rẹ̀ bá kọ̀yìn sí fẹ́rẹ́, ọwọ́ kan ni wọ́n mú, kò sí nǹkan tó fẹ́ ṣe. Ó ní àwọn olùrànlọ́wọ́, àwọn kan ni wọ́n ń jẹ́ olùrànlọ́wọ́ fún, tí wọ́n fi ń pè ní ọba pé kí ni wọn ò lè ṣe nǹkan kan. Tọ́ba yìí, tọ́ba ọba ààrẹ orílẹ̀-èdè yìí ń lọ gàùgàù kan kí tí ń ṣe kí ni o, nítorí pé kí ni àwọn kan wà tí wọ́n jẹ́ olùrànlọ́wọ́ fún ló fi lọ́kọ̀ balẹ̀ tí fi ń rìn gàùgàù. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni, kò lè rìn gàùgàù bí ṣe rìn káàkiri ẹsẹ̀ títì o. Yọ́ mọ nàgà rìn ni, yọ́ mọ nàgà rìn káàkiri ni. Bí olè tó fẹ́ jí nǹkan, kò sí nǹkan tó fẹ́ jí. Ṣùgbọ́n torí pé ó ti mọ̀ pé bí òun ṣe jẹ́ ààrẹ orílẹ̀-èdè wọn, àwọn tí wọn ò fẹ́ràn òun pọ̀, àwọn tí wọ́n wẹ̀ mí òun ṣe kí ni o, wọ́n pọ̀. Ṣùgbọ́n torí pé ní àwòrán ọkàn rẹ̀ balẹ̀, nítorí pé ó ti mọ̀ pé àwọn kan bẹ tí wọ́n ti máa ń wọlé ṣáájú, àwọn kan sì bẹ tí wọ́n sì ń sọ ẹ̀yìn rẹ̀, àwọn kan sì wà tí wọ́n sì yí ká sí mọ̀ kí ni kí kankan wọ́n ṣe ṣe. Ìrànlọ́wọ́, àwọn olùrànlọ́wọ́ rẹ̀ wọ́n gbọ́dọ̀ mọ́kàn lára. Oṣù kẹjọ tá a mú yìí, ọdún 2025 yìí, ẹni tí ó kú ni yóò kú, ẹni tí ó ṣòfò ẹ̀mí ni yóò ṣòfò ẹ̀mí, ẹni tí ó run dànù ni yóò run dànù, ẹni tí ó gbẹ láì yóò ró lójijì ni yóò gbẹ lójijì. Yálà lórí ìrìn ló wà ní, yálà lórí ìjókòó ló wà ní, yálà orí fífò ló wà ní, tí ó gbẹ lójijì ni yóò gbẹ lójijì. Nítorí pé kí ni? Dandan ni Ọlọ́run ṣetán láti mú kí gbogbo àwọn olùrànlọ́wọ́ rẹ Kí wọ́n bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ rẹ fún ọ, kí gbogbo àwọn olùrànlọ́wọ́ mi kí wọ́n bẹ̀rẹ̀ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ṣùgbọ́n ìwọ ni kó múra, gbẹ́kẹ̀lé Olúwa, fi gbẹ́kẹ̀lé sínú rẹ̀, jẹ́ k'Ọlọ́run kó jẹ́ agbára rẹ àti ìrètí rẹ. Ó sì rí wípé kíni, wàá dàbí igi tá a gbìn sí pẹ̀tẹ́dọ̀ tó na ẹ̀ka rẹ̀ sínú odò, tí ó bẹ̀rù pé oòrùn mú, tí ó bẹ̀rù pé ọ̀dà wà, tí ó bẹ̀rù pé ìyàn àbí wàhálà àbí ìdààmú kankan wà. Ọkàn rẹ̀ balẹ̀, ojoojúmọ́ ló tutù, ojoojúmọ́ ló ṣèṣù jáde lábẹ́ bó ti wù kó rí. Kò nídìí kó ṣẹ̀ṣẹ̀ mọ bomi rí, kò nídìí kó jọ ṣẹ̀ṣẹ̀ mọ rọ̀. Agbára àti okun ìmísí ọgbà tí màá tọ́ tí èmi àti ẹ nílò láti lè mọ gbé nínú òfin Ọlọ́run, láti mọ rìn nínú àṣẹ rẹ̀, ńlànà rẹ̀, láti lè mọ rántí òfin àti àṣẹ, láti lè mọ pa àwọn mọ́. Èyí tó jẹ́ pé kí ni Ọlọ́run mọ̀ jẹ́ agbára àti okun fún èmi àti nígbà gbogbo. Èyí tí gbogbo tí ń ṣe ìdíwọ́, ìdènà ẹ̀mí kẹ́mí agbára yòówù kó wù kó jẹ́, tí ó jẹ́ kí àwọn olùrànlọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa, kí wọ́n lè ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, àyè kí wọ́n lè ràn ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́, àyè kí wọ́n lè ríran ẹnì kọ̀ọ̀kan wa, kí wọ́n lè ṣí ìrántí kan wa pátápátá, tí gbogbo tí àwọn agbára yẹn yóò fi bàjẹ́. Ọlọ́run kún ẹnì kọ̀ọ̀kan fún agbára àti ẹ̀mí mímọ́ yẹn. Gbogbo àwọn agbára pátá ó bàjẹ́ láì kù síbi kankan láti àkókò àti sísìn lọ. Èmi àti ẹ̀yin níbikíbi tẹ́nì kan bá wà, àwọnú ògo àti ṣe rere tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó dé wọn rí wọ́n láti àkókò yìí lọ. Orúkọ tuntun tó lógo jọ tó ra jùlọ wọ́n bẹ̀rẹ̀ sí fi pe ẹnì kọ̀ọ̀kan wa. Ah, mo ní láti àkókò yìí lọ, gbọ́, èmi àti ẹ lọ̀rọ̀ gbèrú. Gbogbo ibikíbi tí wọ́n sọ pé wọ́n ti dá wa dúró sí, gbogbo ibikíbi tí wọ́n sọ pé wọ́n ti fi àpamọ́ sí, oh, ibẹ̀ ṣófo gẹ́gẹ́ bí ibojì ṣe ṣófo láti sin ní orúkọ ti Jésù Kristi. Nítorí pé kí ni, gbogbo olùrànlọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run gbé wọn dìde, Ọlọ́run ṣí wọn níyè, Ọlọ́run ṣí gbogbo bòjú kúrò lójú wọn, ó wú gbogbo tí ń ṣe ìdíwọ́ ìdènà, gbogbo agbára ìdíwọ́ ìdènà pátá, Ọlọ́run fà wọn tuntun gbogbo. Ògo sì jẹ́ tọ́lọ́run láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ ọ̀rọ̀ iyebíye tí wọ́n fi jẹ́ kó yé mi wípé kí ni, níwọ̀n bá tèmi bá ti fi ọ́ ṣe gbẹ́kẹ̀lé mi, tí mo sì fi ọ́, tí mo sì gbẹ́kẹ̀lé ọ, tí mo ti yàsọ́tún yàsọ́sì, ìwọ sì jẹ́ agbára tó kún fún mi láti mọ ràn mí lọ́wọ́. Gbogbo tí ń ṣe ìdíwọ́ ìdènà gbogbo pátá, àìtí ó yẹ pé kí ni ìfi rí ìrànlọ́wọ́ àti àánú gbà àti oore gbà bó tàbí bó ṣe yẹ pátápátá, gbogbo ìpátá ni ìwọ Ọlọ́run ti dúró wọn, ó ti fòpin sí wọn, ó ti sọ wọ́n tó pátápátá. Gbọ́ pé àti èmi àdúrà pẹ̀rẹ̀dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ bàbá, mo sọ wípé o ṣé. Ológojọ, mo sọ wípé o ṣé. Olórí ọ̀fẹ́, mo sọ wípé o ṣé fún ẹ̀kọ́ rẹ iyebíye èyí tó fi dá mi lóhùn, tó fi mi lọ́kàn balẹ̀ pé àní ìwọ ṣì wà pẹ̀lú mi láti mọ jẹ́ ìrànlọ́wọ́ fún mi àti agbára fún mi, láti mọ gbé mi ga, láti mú kí gbogbo àwọn olùrànlọ́wọ́ mi, olórí aláàánú mi, àìkúnbẹ̀ kí mi láti mọ ṣe mi, láti mọ ràn mí, láti mọ gbé mi ga, láti mọ mú mi ta inú ògo tó ga jùlọ. Kìkìdá pé kèmí sáà ti mọ gbà ọ́ gbọ́, kí n sì gbẹ́kẹ̀lé ọ, àti kí n sì fi ọ́ ṣe gbẹ́kẹ̀lé mi, àti kí n sì mọ gbénu ìfẹ́ ní àṣẹ Olúwa, ọmọ sì gbà ọ́ pé àti èmi. Nítorí pé gbogbo tó ń fa ìbòjú, gbogbo tó ń ṣe ìdíwọ́ ìdènà, ìjẹ́ pé àní àwọn olórí, àwọn olùrànlọ́wọ́ mi ò fi rí ìdọ̀rí, mo fi rí àìsàn mi náà, àní pátá àní wo ti gbẹ́sẹ̀ lé oṣù tó wọ́n ti wá sí òkú. Olúwa, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ yìí forúkọ títí èmi ọmọ yìí tí mo gbọ́ ọ ṣé ọba ọba. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ dákun, ẹ má bínú, aago ni mò ń wò. So nítorí pé kí ni àkókò òṣì, nítorí pé dátà lẹ́ ń lò, àánú ni, ìfẹ́ ni, oore ọ̀fẹ́ Ọlọ́run sì ni pẹ̀lú. Nítorí pé kí ni, ta ni mí, kí ni mo mọ̀? Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, dákun fi ìtara gbàdúrà yìí. Ó ti ṣe pàtàkì kó wọnú ẹ̀rí àti ire ṣe rere lọ. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, tí gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run olùrànlọ́wọ́ tòótọ́ ni. Nípasẹ̀ ẹ̀kọ́ rẹ tí mo gbọ́ ni, mo yìn ọ́, nítorí pé gbogbo ohun tó ń fa ìtakò àbí ìdíwọ́ àbí ìdènà, èyí tó jẹ́ pé kí ni àwọn olùrànlọ́wọ́, àwọn olóore, àwọn aláàánú tí wọ́n ti gbé kalẹ̀ fún mi láti mọ ọ̀rọ̀ mi, láti mọ wọnú ògo, láti mọ fún, láti mọ ṣe inú ògo ni pátápátá, ìwọ ti fa túgbò tí gbogbo, o sì dáná sun wọn. Àní o ti mú wọn kúrò nínú ayé mi, o ti mú wọn kúrò lọ́jọ́ mi, o ti mú wọn kúrò nínú àwọn ẹrù mi. Bẹ́ẹ̀ ni o ti yà mí àpáta gbogbo pátá èyí tí ń bẹ ní kí àwọn olóore mi, àwọn olùrànlọ́wọ́, àwọn olùrànlọ́wọ́ mi pátá, ìwọ náà o ti fa àwọn tuntun tí gbogbo, o ti fa àwọn ya bàbá gba ọgbẹ́ àti mi. Àdúrà pẹ̀rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ògo ni fún orúkọ Ọlọ́run ayérayé, mo sọ wípé o ṣé. Ògo ni fún orúkọ rẹ atóbijọ́, mo sọ wípé o ṣé. Ògo ni fún orúkọ rẹ ìwọ Ọlọ́run agbanilágbàtàn, mo sọ wípé o ṣé. Ètò pé tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni nípasẹ̀ kọ́ọ̀rọ̀ rẹ ni, àní gbogbo tí ń ṣe ìbòjú àbí ìdíwọ́ àbí ìdíwọ́ àtakò, àní ìyọnu àbí ìnira èyí tó mú kí àwọn olùrànlọ́wọ́ tí wọ́n ti gbé kalẹ̀ torí tèmi ni, àyè láti mọ̀ láti sọ mí dogo ni, láti mọ̀ sàmì, láti mọ̀ ràn mí lọ́wọ́, láti mọ̀ ṣe mí lóore ni, àyè tí mo fi rí tèmi rò, tí mo fi rí tèmi àbí tèmi mo fi sábà sábà padà wá ni pátápátá, Ìwọ ti fàtú, ìwọ ti gbogbo, ìwọ ti dáná sun, àní tí wọ́n wá, ìwọ ti wó lulẹ̀, àní wọ́n ti mú kó pátá, àní wọ́n sì sọ wọn pátá lórúkọ Jésù. Mo sọ wípé o ṣe ètò pé tí gbogbo apá tó fi dọ́rọ̀, àní àwọn olùrànlọ́wọ́, àwọn olóore mi, àwọn aláàánú mi, àní wọ́n bẹ̀ sí rí tèmi rọ báyìí, àní wọ́n bẹ̀ sí rántí mi ṣe nípa agbára àti àṣẹ, nípasẹ̀ ẹ̀kọ́ rẹ tó wọ́n fi kọ́ mi rẹ̀, àní láti mọ̀nà bí láti mọ̀ fọ́dúngo gbogbo ìdíwọ́, gbogbo ìjẹun, gbogbo ìdíwọ́, àní wọ́n ti dáná sun, àní wọ́n ti múná, ìwọ ti bọ́dọ̀, ìwọ ti sọ, ìwọ ti kọ́ná sí, àní wọ́n ti jó tó pátá, àní wọ́n ti dùn pátá, gbogbo ti gbẹ pátá. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ. Àìmọ̀ bàbá o ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, tí gbogbo agbára tó fi ọ̀rọ̀ mo sọ wípé o ṣe. Mo mọ̀ lóore nítorí pé kí ni ìgbẹ́kẹ̀lé mi àti ìgbàgbọ́ mi nínú rẹ̀ àti ìrètí mi nínú rẹ̀ kò já sófo, nítorí pé kí ni pẹ̀lú ẹ̀kọ́ rẹ̀ tí wọ́n fi bọ́ mi ni mo fi ọwọ́ ẹ̀dájú wà fún mi pé sọ gẹ́gẹ́ bí igi tá a gbìn sí pẹ̀tùdò tí ó na ẹ̀ka rẹ̀ sínú odò, bẹ́ẹ̀ ni ayé mi rí. Èmi kì yóò bẹ̀rù oòrùn àbí àkókò ọ̀dà àbí àkókò ìyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà gbogbo lèmi ọmọ ṣeré, nítorí pé gbogbo àwọn olùrànlọ́wọ́ tí ayé mi nílò ni, gbogbo àwọn tí wọ́n ti gbé kalẹ̀ nítorí tèmi ni, wọ́n bẹ̀ sí rí tèmi rò, wọ́n bẹ̀ sí rántí mi sí rí nígun mẹ́rin àgbáyé níbi gbogbo, àní wọ́n bẹ̀ sí tọ̀ mí wá báyìí nípa agbára àti àṣẹ rẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo àánú, gbogbo oore tó yẹ kí wọ́n ṣe fún mi nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, ọ̀yá, wọ́n bẹ̀ sí ṣe mí ní àwọn oore, àwọn oore gbáǹkọ́gbì, èyí tó jòrì tí ọ̀gbọ̀rí, èyí tí wọ́n mú kí ẹnu kọ́ ya àwọn ẹni bẹ́ẹ̀ búburú ni tí àti padì tí ì sì di wàhálà fún bàbá. Gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ayé rẹ bàbá, mo gbórúkọ rẹ, gba ọpẹ́ àti èmi. O ṣé àyùmẹ̀ mẹ́ta ní ọ̀kan bàbá, gba ọpẹ́ àti èmi. Ó àní fún àwọn iṣẹ́ àṣepé ìgbà tí wọ́n ṣe ayé mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, èyí tó pé kiri àní nípa ìgbàgbọ́ àti gbẹ́kẹ̀mí dúdú rẹ ni. Ó àní èrè ayọ̀ ọbẹ̀ ìjẹ́jẹ́ bẹ́ẹ̀, àní mo dàbí igi ni èyí tí a gbèsè pé tí odò tó na ẹ̀ka rẹ̀ sínú omi ni, èyí jẹ́ pé láì àti láì àní kì í ebi èmi ò tó mọ ọ̀dà mọ́, èmi kò tó mọ gbogbo tí ń jẹ́ ìyàn mọ́, èmi kò tó mọ gbogbo tí ń jẹ́ pọ̀jù mọ́, èyí tó pé kiri àní ní òyìn òòrùn ni o, àní àkókò òòrùn ni o, àkókò ẹ̀rùn ni o, àkókò ọ̀dà ni o, àkókò òjò ni o, àkókò ògùn, àkókò wàhálà ni, èmi ọmọ pọ̀ sí ní ìbùkún àti gbéga ni, nítorí pé kí ni gbogbo àwọn olùrànlọ́wọ́ tí wọ́n ti gbé kalẹ̀ nítorí tèmi ni, àní wọ́n bẹ̀ sí rántí mi sí rere tí gbogbo agbá tó fi jọ́ lọ́rùn ni, bẹ́ẹ̀ bẹ̀ sí ṣàánú fún mi, bẹ́ẹ̀ ni bọ́sẹ̀ bẹ̀ ṣe mi lóore, àní oore gba kọ̀gbì èyí tí kàdínáyà, èyí tẹ́ pé gbogbo àwọn ẹni kan ní búburú ni, àní wọ́n gbọ́ nípa rẹ̀, àbí wọ́n rí, àní wọ́n sì dákú lójú ẹsẹ̀, àní wọ́n gbọ́ owó lójú ẹsẹ̀, àní wọ́n sì wọlé láàyè, àní wọ́n gbọ́ owó lójú ẹsẹ̀, àní ẹ̀mí wọ́n sì jábọ́lẹ̀ kan náà, àní wọ́n gbọ́ owó ní orúkọ Jésù, àní wọ́n sì di àárọ̀ òjijì ní orúkọ Jésù. Bàbá, mo sọ wípé o ṣé o, ológo ìjọba, sọ wípé o ṣé o. Èyí ní forúkọ ẹgbẹ́ àwọn gbọ́ ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo, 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 ògo yẹn láti forúkọ ẹgbẹ́ kan gbọ́ ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbọ́ mi, dandan ní kọ́ ló kọ́ gbà fúnra rẹ̀, ṣùgbọ́n dandan ní kó gbà fẹ́mi. Mo rí pé o ò nílò rẹ̀ lọ títí, ṣùgbọ́n èmi nílò rẹ̀ gidi gan, nítorí pé kí ni sórí ibi tí mo wà yìí kọ́ ló yẹ kí n wà. Ó ibi tí mò ń lò yìí, òun kọ́ yẹ kí n lò, torí ètò tí mo ṣe kì í sòun nìkan. Mẹ̀kí ló tó jẹ́ pé òun nìkan mọ̀ sí láti ọjọ́ yìí, nítorí pé ìrànlọ́wọ́ tí mo nílò èrè. So àwọn nǹkan tí mo láti lè mọ̀ ṣe gbogbo àwọn ètò yòókù kò sí. So mo máa manage ẹyọ kan yẹn, mo manage ẹyọ kan èyí tí kò yẹ kó rí bẹ́ẹ̀, mo manage irinṣẹ́, mo manage mo gbogbo program, mo manage ilé, mo manage. Ah, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ah, kò yẹ kó rí bẹ́ẹ̀, kó rí bẹ́ẹ̀. Ibo ni ìrànlọ́wọ́ yẹn wà? Ìgbà tó ti dédé. So orí pé kí ni èmi nínú rẹ̀ sórí ìwọ sì ni ìwọ ti ní àwọn olùrànlọ́wọ́ dáadáa, ó ti ní ọ̀tọ̀ pọ̀. Ah, ìwọ ti yó, ìwọ ti yó, ìwọ ti yó, ìwọ ti yó. Mo gbà fẹ́mi, mọ̀ wulẹ̀ gbà fúnra rẹ̀. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo àti mo dá padà sọ́dọ̀ Ọlọ́run ayérayé fún gbogbo àwọn olùrànlọ́wọ́ tí wọ́n gbé kalẹ̀ torí tèmi ni, tí ìwọ Ọlọ́run ti jí lójú oorun, tí ìwọ Ọlọ́run ti ṣí gbogbo bójú, tí ìwọ Ọlọ́run ti wú gbogbo ìdíwọ́ ìdènà pátákó kúrò. Àyè jẹ́ pé kí ni àní kò tún sí ohun àtakò kankan mọ́. Ìjẹ́ gbogbo wọn àní wọ́n bẹ̀ sí rántí mi sí rere láti bọ́ ṣàánú fún mi, láti bọ́ ṣe mí lóore. Ìjẹ́ pé ìpàdé wa àní ó bẹ̀ sí já sí ayọ̀, ó bẹ̀ sí já sí rere ní gbogbo ọ̀nà. Olúwa, ìjẹ́ pé ayé mi àní mo bẹ̀ sí ní fọdún ògo, àní nínú iṣẹ́ àṣẹ ní sójọ́ gbogbo iṣẹ́, àní mo bẹ̀ sí gbilẹ̀ nínú ògo, mo bẹ̀ sí àṣeyọ ẹ̀rí ayọ̀ mi ó ń pọ̀ sí lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni gbogbo rẹ pátá ó wá sí ìmúṣẹ tògótògó. Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà pẹ̀rẹ̀dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ bàbá, mo sọ wípé o ṣé. Ológo mo sọ wípé o ṣé. Olóòrọ̀fẹ́ mo sọ wípé o ṣé. Ó àní fún àṣepẹ́ tí wọ́n ṣe ní ayé mi, nítorí pé kìnìún ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni gbogbo tí ṣe bójú àti ìdíwọ́ àjìnà ta kókó pátá àyè tí àti mú kí àwọn tí mú káwọn olórí àwọn olùrànlọ́wọ́ mi àní kó mọ̀ ṣe rí tèmi rò, kó mọ̀ ṣe rí, kó mọ̀ ṣe rí ẹ̀rí mi, àbí ká mọ̀ ṣe pàdé ara wa ni pátápátá. Àní ìwọ ti ṣí dànù kó pátá pẹ̀lú dọ́tọ́ dàpọ̀ bára, ìwọ ti bàjẹ́ pátá, ìwọ ti wú ti gbòòrò pátá. Àní wọ́n bẹ̀ sí rí ẹ̀rí mi, àní wọ́n bẹ̀ sí ṣe mi lóore, àní wọ́n bẹ̀ sí ṣàánú fún mi, sí ràn mí lọ́wọ́ tí gbogbo Tó fi àní láti gun mẹ́rin àgbẹ̀rẹ̀ pátá gbogbo àti orúkọ Jésù Kristi, àní nínú ògo tó ga jù, àní bẹ̀rẹ̀ sí ní fọ́n, àní nípa agbára àti àṣẹ ní orúkọ Jésù, nínú ògo tó àní mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, àní nínú ògo tó ga jù, àní mo bẹ̀rẹ̀ sí tayọ, àní oríire gbogbo tó jẹ́ ohun orí ayọ̀ tó ga jù lọ, àní ó bẹ̀rẹ̀ sí jìnnà fúláṣí mọ̀ sí báyìí, àní gbogbo rẹ pátá pẹ̀lú àti tó ga jù, àní ó bẹ̀rẹ̀ sí bá ṣe tògótògó nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú gbogbo, àní nínú ògo tó àmọ́ bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí, àní gbogbo àwọn orí tó ti bọ́ tàti jọ lẹ́yìn pẹ̀pẹ́ pátá tẹ̀lé tẹ̀lé, àní ó bẹ̀rẹ̀ sí dá padà fún mi. Ògo ní forúkọ rẹ. Àní ibi òtún jẹ́ dúró bàbá ọmọ ṣó ológojì ọmọ ṣó ẹlẹ́nu ọmọ ṣó gbogbo gbogbo orúkọ rẹ ká àní pé tí wọ́n sọ mi di àti wọ́n sọ mi di bí igi àyè tá a gbé sípa tí o tó nẹ̀ka sínú òdòdó bàbá ọmọ ṣe tó pé nínú ògo àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, àní mo bẹ̀rẹ̀ sí gbé bẹ̀rẹ̀ sí tayọ, àní mo bẹ̀rẹ̀ sí rẹ láyé èmi kò tó wá lè bí ọmọ lékè sani gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àní orílẹ̀ mímọ́ jíṣẹ́ mi kì yóò jẹ́ òṣìṣẹ́ bàbá mi mọ́ mo ṣe lóògùn àìmọ̀ ìgbà gbọ́ pàṣẹ yẹn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù mo béèrè fún. Ọlọ́run ṣàánú fún mi, dáríjì mi. Wo, ẹni rere kan ò sí ni Jésù wí. Ọgbọ́n tó wí ni nínú ìwé ìfihàn tí ìbá ṣe àbí iná ni ó ní kíni àbí ìwé Jòhánù, ó ní gbogbo èyí ló ti ṣẹ̀ tó sì kùnà ògo Ọlọ́run. Ẹni tó bá ní òun kì í ṣe, òun kò dẹ́ṣẹ̀, ó mú Ọlọ́run lékè, òtítọ́ kan kò sì sí nínú rẹ̀. Gbọ́, èyí tó túmọ̀ sí pé kíni, kò sí ẹnìkan tó wà tó pé tí èṣẹ lẹ́ṣẹ̀. Kò sí bó ti lè mọ́ pa òfin Ọlọ́run tó lè mọ ẹlẹ́ṣẹ̀ sì ní ọ síbẹ̀. Àní tó fi mú Jésù pé sọ òun ò pé òun ẹ̀ṣẹ̀ ni rere. Èmi kò tó pé ni rere ni mí. Tí ò bá wá jẹ́ rere ńgbà náà, ìyìnbọn jiyàn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ mi bẹ́ẹ̀ lọ pé kó dáríjì mi nítorí pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún Ọlọ́run àánú. Ọ ẹ̀jẹ̀ Jésù Kristi ni kò rò mọ́ mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi sí mi, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ rà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún Ọlọ́run àánú, olóore rẹ̀ ọ̀fẹ́. Àìní orúkọ tó bá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi ò ní nǹkan kan tí mo fẹ́ sọ níwájú rẹ̀ pé kí bàbá dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfíńà ni mo béèrè fún. Olúwa rò mọ́ mi lára. Àìní ẹ̀jẹ̀ Jésù tó ta sílẹ̀ fún ìgbàlára yìí ni mo fẹ́ ni mo béèrè fún. Olúwa rò mọ́ mi lára. Bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Ní gbogbo tí ó ṣe lórúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi ló bá sọ mi di mímọ́. Àánú rẹ tó pọ̀ bí yẹrin tí òpin tó dákàwé tó lẹ́gbẹ́ tó lè kí sáà tí bàjẹ́ bàbá, àní mo fẹ́ kó lo àní kó fi bá mi ṣe ògo fi kó fi bojú wò mí. Bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ń sọ mi mọ́. Nítorí ògo àti inú bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdárí gbogbo àṣírí mi, sọ mi di mímọ́. Èmi ò ní kankan tí mo fẹ́ sọ wájú pé bá ṣàánú fún mi, dárí jì mí, sọ mi di mímọ́, ṣàánú fún mi, dárí ẹ̀ṣẹ̀ mi sọ mi di mímọ́, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbọ́, Ọlọ́run, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù mò ń béèrè fún lóòrèdòrè. Ẹ̀jẹ̀ Jésù tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun, bá gbogbo májẹ̀mú jẹ́ ni. Ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tí ń ṣe ẹ̀jẹ̀ ìrúbọ ètùtù tẹ́ pé lẹ́yìn rẹ̀ kò tún sí ìrúbọ àtìtù mẹ́tò tó wúlò mọ́ lẹ́yìn rẹ̀ ni. Ẹ̀jẹ̀ Jésù tí kì í bàjẹ́, tí kì í sá, tí kì í tí, tí kì í tí kò lábà wọn ni. Ó òun ni mo béèrè fún. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ òrèdòrè ni mo béèrè, bàbá àmọ́ ṣe fún mi nínú rẹ̀. Mo nídìí ẹ̀ ní gbogbo gbà, ní gbogbo ọjọ́, nítorí wípé kíni gbogbo ọjọ́ àìmọ́ fẹ́ mọ fi jẹ́ mímọ́ níwájú rẹ̀. Àní gbogbo ọjọ́ àìmọ́ fẹ́ mọ fi wúlò fún ògo rẹ̀. Àní gbogbo ọjọ́ ayé mi, àní mo fẹ́ mọ jẹ́ ẹni àmúyangàn fún Ọlọ́run alààyè. Ìrìbọmi wà nígbà tó ní tó yà mọ́ ṣe fún mi. Bàbá, gbogbo àní gbogbo ọjọ́ àmì kì í mọ jẹ́ mímọ́. Gbogbo tí ń ṣe àní àwọn ẹ̀sùn, gbogbo tí àwọn àkọsílẹ̀ gbogbo àdàrẹ gbogbo ẹ̀mí gbogbo ẹ̀yà àkọ́mọdé pé parí àti ẹni tí ń bẹ lọ́wọ́ àti ẹni tí a bẹ lọ́wọ́ àti gbogbo tí wọ́n lò àti láti mọ̀ fi kọ́ àwọn ẹ̀sùn àti àwọn àkọsílẹ̀ mi nípasẹ̀ mi ni. Bẹ́ẹ̀ ni àní gbogbo tí Sátánì àtẹ̀ríkà àti ìjọba òkùnkùn àti gbára àwọn gbogbo pátá àti gbogbo agbára yòókù ọ̀kẹ́ ṣe búburú ni kí wọ́n di ohun àtẹ̀gbé, ohun àtẹ̀pá láì àti láíláí, àti àǹfààní àti lè rántí àbí rántí ohun kóhun sí mi kọ́ mọ̀ ṣe ṣí fún wọn dé kí wọ́n sọ pé àtúnlè dìde ìyọlọ́nu kankan nípa tèmi mọ́ṣẹ́. Àní ní gbogbo ọ̀nà, àní ìrìbọmi wẹ̀ nígbà tó lórí inú ẹ̀jẹ̀ Jésù yà mọ̀ ṣe fún bàbá mi mímọ́ nígbà gbogbo ní ọjọ́ gbogbo ayé mi yà mọ̀ wájẹ kó sì mọ ríjẹ pátá láì kò síbi kan fínífíní. Gbogbo tó bá jẹ́ wà dára, búburú, ibi ni, ìkorò ni, àní gbogbo tí èyí ṣe fún ẹ tí inú ọ̀rọ̀ òdùn sí ni nínú ayé mi, kọ́mọ di fatu dànù kúrò ní ayé mi, kọ́mọ di fífọ́ dànù kúrò ní ayé mi pátá, ayé mi kó sì mọ̀ di mímọ́ pátá, àní kọ́mọ di jó bó sì fatu kúrò ní ayé mi, kó tún gbọ́dọ̀ padà sọ ayé mi mọ́, káyé mi kó sì mọ̀ jẹ́ pátá nínú rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi, kí n mọ̀ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ tó dára, tó lágbára, tó tóbi jọ, èyí tí kò lè bàjẹ́ lára, èyí tí kò lè kú lára, tẹ́lẹ̀ kí o lè jáde lára, fún ògo àti inú rẹ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àì nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ìdílé, nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ìjọ, àì nínú ayé ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè, nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àdúgbò, àti ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ibi tẹ́sẹ̀ mi lè tẹ̀ ní àti ibi tẹ́sẹ̀ mi lè tẹ̀, fún ògo àti inú ògo rẹ. Ìjọba ọ̀run kó má bọ̀ sọmi lọ, kí n má jẹ́ apèrò sọ́kọ̀ Tí kì í bọ́kọ lọ yẹ pé kí mọ̀ sí dẹni ta ní ìkẹyìn nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Ojoojúmọ́ òrèdóòrè ni bàbá mo béèrè fún ìdáláre ní ọ̀tún, mo dá mi láre ní gbogbo ìgbà. Àìní ọ̀tún jẹ́ kí mo ní ìdáláre gbà ní gbogbo ìgbà. Àìní ọ̀tún gbogbo ìgbà, àìní tí mo yí mo sọ mo àní kí mo dẹni ìdáláre sẹ níwájú ènìyàn gbogbo, àìníbi gbogbo, nínú gbogbo tí wọ́n bá ṣe tí gbogbo agbá tó fi ń jẹ́ Ọlọ́run ni àánú rẹ̀ kọ́ bó tó fún mi sẹ́ nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún lórí Jésù. Bàbá, àánú, oore ọ̀fẹ́, ìyọ́nú, ojúrere, ìrànlọ́wọ́ rẹ àti ọ̀nà rere àti ti ènìyàn gbogbo kí tún mọ rí àdúgbò ṣe rí gbà lọ, àìkí mọ rí bó ṣe rí gbà lọ ní gbogbo ọ̀nà. Àìní nínú ògo tó kọjá kí tí mo fọ̀ gbogbo tí ń ṣe oríire ẹ̀yà kọ́mọ jẹ́ tèmi, ìgbé ẹ̀kọ́mọ jẹ́ tèmi ní ọ̀tún ní ọ̀tún, kí n mọ yọ tuntun pẹ̀lú ògo tuntun pẹ̀lú ìgbéga tuntun gẹ́gẹ́ bí ọjọ́ àtòrò sí ọ̀tún lójoojúmọ́. Ẹ̀rí àìmí kó tún wá lógo tuntun àti wá pápátá fún ògo àti ìlógo rẹ. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun àìníjú tàtẹ̀wá lọ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi rẹ̀, ẹ̀jẹ̀ tí kò nábàwọ̀, tí kò nábàwọ̀, tí kì í bàjẹ́, tí kì í ta ni, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun bá gbogbo májẹ̀mú gbani jẹ́ ni, tí kò sì májẹ̀mú tó lè borí rẹ̀ mọ́ ni. Àní ẹ̀jẹ̀ Jésù Kristi ni ẹ̀jẹ̀ tí ẹ̀jẹ̀ ìrúbọ ètùtù àti kò sí ìgbà tuntun mọ́ tó tún wúlò mọ́ lẹ́yìn rẹ̀ mọ́ ni. Olúwa, àní ọmọ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi pátá ní ojoojúmọ́ ní orúkọ Jésù. Ní gbogbo ọjọ́ ìbí kí n mọ jẹ́ mímọ́, àní ohun àmúyangàn fún ọ rẹ ní gbogbo ọ̀nà. Àní gbogbo ẹ̀mí kí n mọ jẹ́ mímọ́, àní ohun àmúyangàn fún ọ rẹ ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣe sẹ́tẹ̀dá àti ẹ̀kẹ́ ìjọba kan àní bí ẹni gbogbo tí ṣe àní kó pátá, àní àti gbogbo àwọn àkọsí gbogbo àtàrí gbogbo yòókù tá àlìbọn kọ nípa mi ni, àní gbogbo tí ṣe àfẹsùn gbogbo tá àlìbọn kà sílẹ̀ nípasẹ̀ mi ni, àti ẹni tí ń bẹ lọ́wọ́ àti ẹni tí a bẹ lọ́wọ́ àti bí táwọn kọ sí ni, àti gbogbo agbára ìjọba ẹ̀yà kó mọ dùn àti pa láì àti lẹ́lẹ́, àìkó mọ jẹ́ pa láì àti lẹ́lẹ́, àìkó mọ dùn àti pa láì àti lẹ́lẹ́. Àǹfààní àti lè rántí mi ṣe àbí àti lè rú akọ́mọ̀ṣe ṣe mọ́ sọ pé ó tún lè rántí mi láti pé àbí rántí rẹ tó kó o sì mi láti mọ̀ jẹ́ yọnu àbí ogun kankan mọ́ ní orúkọ tí Jésù Kristi. Ń ta ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ti gbogbo agbára tó fi ọlọ́run ògo jùlọ ní orúkọ Jésù Kristi. Àìnígbà gbogbo ní ọjọ́ gbogbo ní ọ̀tún ní ọ̀tún ní rere, àìní gbóhùn wádìí ayé mi kò sì mọ rídìí ayé mi, ẹ̀yà mo wádìí mi kò sì mọ rídìí ayé mi, àìní mo wádìí mi kò sì mọ rídìí mi. Gbogbo tí ìṣòwò àìdára, gbogbo tí ìṣòwò àìyẹ, gbogbo tí ìṣòwò àìmọ́, gbogbo tí òfògo fún ọlọ́ ayé mi, yà kọ́ mọ̀ jìfà gbogbo tí gbogbo àìkọ́ mọ̀ jíjó tó tó àìkọ́ mọ̀ jìfà dànù kúrò ayé mi, àìkọ́ mọ̀ fọ́ dànù kúrò ayé mi, àìkọ́ sì mọ̀ jó tó tó ayé mi kò sì mọ̀ jẹ́ pátá fún ọ̀rẹ́ pátá, àìní kò jẹ́ mọ̀ jẹ́ pátá fún ọ̀gá tó ní gbogbo jẹ́ kí mo jẹ́ ìmọ́lẹ̀ àti ìyọ̀rẹ́ tó ga tó dára gbọ́dọ̀ tó lógo jùlọ, èyí tó nàkà tó rẹ̀ tó lùwẹ̀ tí kò lè bàjẹ́ láti kẹ́ni kò lè tó lòbó lálẹ́, àyè tí kò lè já lálẹ́ ní orúkọ Jésù fún ògo àti ògo rẹ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àyè nínú ayé ọ̀pọ̀lọpọ̀ agboolé, ìdílé, àní ọ̀dọ̀ orílẹ̀-èdè, àní agbègbè, àní ìlú àti orílẹ̀-èdè gbogbo ogun mẹ́rin àgbáyé pátá, àní tẹ̀sẹ̀ mi àti tẹ̀sẹ̀ mi lè tẹ̀ ní o, àní fún ògo àti ògo rẹ. Ìjẹ́ pé àní èmi gan fúnra mi láti mọ̀ sí jẹ́ ní tànú ní kẹsẹ̀, àyè kí mọ̀ sí jẹ́ àpèrò sọ́kọ́ tí kì í bọ́kọ̀ lọ nígbà gbogbo ọjọ́ ayé mi àkọ́mọ wúlò fún ògo rẹ kí n mọ̀ jọ́ àmì fún ẹ nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó lé nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé bọ́ bọ́ mi mọ́ ti bọ́ agbá tó fi jọ́ lọ́rùn ni ní orúkọ tí Jésù Kristi. Àjọ tó mọ̀ dá mi láre ju àti wá lọ, jẹ́ kí n mọ̀ ìdá ìgbà tó lọ, àìkí mo jẹ́ ìdálẹ́ ìgbà tó wá lọ níwájú ènìyàn gbogbo àti ní gbogbo tó máa ṣe ní gbogbo ọ̀nà ní gbogbo ìṣe pátá ògo àìkú sì mọ̀ jẹ́ tẹ̀rẹ̀tẹ̀ ẹ̀mí àánú rẹ, oore ọ̀fẹ́ rẹ, ojú rẹ, ìyọ́nú rẹ, àtọ̀nà rẹ àti tẹ̀gbọ́ kí tó rẹ bó ṣe rí gbà lọ. Àìnípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó lé Jésù, àánú, oore ọ̀fẹ́, ojú rẹ lọ wá àti ní àti tẹ̀lé gbogbo àìkí tó rẹ bó ṣe gbà lọ. Àìní ògo tó kí n máa mọ fọ̀ ní ọ̀tún lójoojúmọ́, àìní ògo kí n mọ gbẹ̀rẹ̀ kí n mọ ta lójoojúmọ́, àìní orúkọ Jésù Kristi, àìní ìrànlọ́wọ́ tó ga sí kí tó rẹ bó ṣe lójoojúmọ́ àti wá lọ ní gbogbo ọ̀nà, àìní rẹ̀ mi kó tó àmọ́ pọ̀ sí kó tó àlógo tó ẹ̀sẹ̀ kó ní ọ̀tún lójoojúmọ́, àìní gbogbo ọ̀nà, àìní ní ọ̀tún ní ọ̀tún, àìní gẹ́gẹ́ bí ọjọ́ àtọ̀sí ọjọ́ àìkébí kí n mọ ẹ̀sùn pẹ̀lú ògo tún lójoojúmọ́ bàbá tó fi jẹ́ lọ́rùn, àìní gbogbo ọ̀nà ayé mọ rí ẹwà ògo àti obìnrin ayé mi mímọ́ mímọ́, àìní ògo Jésù ìrìbọn mi àbọ̀ tó lè tí a mọ̀ ṣe fún mi gbogbo ògo yìí kó tó máa jẹ́ bó ti tẹ ó ṣe máa tó pé ìtìrọ̀ ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo dín dájú pé òun rí àwọn àdúrà yẹn gbà. Bó ṣe rí àwọn àdúrà yẹn gbà yẹn, gbọ́ mi, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ní orúkọ ti Jésù Kristi, àti ìwọ àti àwọn olùrànlọ́wọ́ tọ́lọ́run gbé kalẹ̀ fún ọ ni ìdíwọ́ ìdènà kan kò tún sí fún yín mọ́ láti mọ pàdé ara yín, láti mọ rí, láti mọ gba iṣẹ́ ayọ̀ rẹ, àti láti mọ wọnú ògo àti ṣeré lọ, láti nípa ìrànlọ́wọ́ ìtọ́tọ̀ sí ọ ìtí wọ́n mọ̀ ń gbé wá fún ọ láti Àkúrẹ́ ní orúkọ ti Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run kó lù mí lójijì, mo jù ní ayé mi tí gbogbo agbára àtùkà tó tẹ̀lé sí agbára àti ti Jésù Kristi. Ní ọ̀tún kí tó jágba kí tó pọ̀ ní agbára ọ̀jọ̀ àti wàhálà àti ti Jésù Kristi. Ní gbogbo ọ̀nà, ọ̀yá, àní gbogbo tí ń ṣe ẹ̀mí, gbogbo tí ń ṣe agbára, gbogbo tí ń ṣe ìjọba, gbogbo yòówù kó wù kó jẹ́, èyí tí ń ṣe ìdíwọ́ àbí ìdènà àbí àtakò, àbí tó lè bọ́ ṣe ìdíwọ́ àti àtakò wípé kí àwọn olùrànlọ́wọ́ mi, àwọn aláàánú mi, àwọn olóore mi, àìkó mọ̀ sí kàn mí láti ṣe mi lóore àbí láti ràn mí lọ́wọ́, àbí kó mọ̀ sí rí tèmi lónìí, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí bí iná, kó bẹ̀rẹ̀ sí bá iná jáde kúrò ayé mi, àìkó bẹ̀rẹ̀ sí bá iná jáde kúrò nínú àwọn èrò mi, àìkó bẹ̀rẹ̀ sí pínyà pẹ̀lú mi pẹ̀lú iná tó dàpọ̀ mọ́ra, kó sì mọ̀ sí pátá ní orúkọ Jésù. Àti èmi àtàwọn aláàánú àtàwọn olùrànlọ́wọ́ mi, ọ̀yá ká bẹ̀rẹ̀ sí pàdé kí sì bẹ̀rẹ̀ sí rí ìrànwọ́ tó àti olóore ìrànlọ́wọ́ oore tó tọ́ sí mi gbà láti àkókò àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó ga tó tẹ̀mí ọ̀yà kóòlù mi lórí kò sí mọ́jú láì sí mẹ́sẹ̀ tí gbogbo agbára tó ga jùlọ àti gbogbo agbára yàtọ̀ tó wà ní kàwé kóòlù mi kò sí mọ́jú láì sí mẹ́sẹ̀ tí gbogbo agbára tí ó lè gbẹ́ tó lè tí kò sí wò tí kò sí ròyìn ní orúkọ ti Jésù Kristi. Àìrí gbogbo ọ̀nà ẹ̀yà kí tó wájà gbogbo jẹ́ agbára ní ọ̀nà kí tó pọ̀ sí ní agbára gbogbo ti pọ̀ agbára kí tó jẹ́ agbára gbogbo jẹ́ agbára lọ kí tó pọ̀ sí ní agbára gbogbo ti pọ̀ agbára ní orúkọ ti Jésù Kristi. Àìláta àkókò rẹ pátápátá, gbogbo tí ń ṣe ẹ̀mí, gbogbo tí ń ṣe agbára, gbogbo tí ń ṣe ìjọba, àìrí gbogbo tí ń ṣe ohun kò yòówù kò wù kò lè jẹ́ àìrí tó ń jẹ́ ìdí tí ń ṣe ìdíwọ́, tí ń jẹ́ ìdènà, tí ń ṣe àtakò láti mú kí àwọn olùrànlọ́wọ́ àmì àìrí tó náà ti gbé kalẹ̀ torí tèmi ni àì láti mọ sàánú fún mi, láti mọ ṣe mí lóore ni àì kó mọ̀ sí rí tèmi, àì kó mọ̀ sí rí mi, àbí ká mọ̀ tẹ̀sẹ̀ bá, àbí ká mọ̀ sí gbọ́ra wáyé, àbí ká mọ̀ sí ìpàdé ara wáyé. Ọ̀yà àìkó di ìfà tí gbogbo gbogbo àìkó sì dúró torí kó rí ayé mi, àìkó di ìfà àìkó balẹ̀ yẹn kúrẹ́ mi kó sì ṣe gbẹdá pátá, àyà kó bẹ̀rẹ̀ kó ṣe gbẹdá pátá, àìkó gbẹdá kó gbẹdá pátá lórúkọ Jésù, àìkó jẹ tẹ pátá lórúkọ Jésù. Ọ̀yà àìlátakọ àwọn olùrànlọ́wọ́ àbí tọ́nà ti gbé ka fún mi láti mọ sàánú fún mi, láti mọ ṣe mí lóore. Ọ̀yà àìkó bẹ̀ sí tèmi ká bẹ̀ sí padà àìkó sì tèmi lọ́wọ́, àní gbogbo olùrànlọ́wọ́ tọ́tọ́ sí mi, àní gbogbo oore tọ́tọ́ sí mi láti gbà látọ̀dọ̀ wọn ni àìkó bẹ̀ tèmi lọ́wọ́, àìní ògo kí bẹ̀rẹ̀ sí fún àìkó bẹ̀ sí tayọ kí bẹ̀ sí rí, àìkó bẹ̀ sí tẹ̀wé dájú fún mi ògùn kó sì mọ̀ tẹ́lẹ̀ pátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ náà kúrò mi lójijì kò sí mọ́jọ pẹ̀lú agbára tí ó ga tuntun bí ọtẹ́lẹ̀ gbẹ́tọ̀ tí sagbọ́ Ọlọ́run alààyè àti ti Jésù Kristi ni. Ẹ̀yà kí tún wájà gba ju bó ti agbára náà, kí tún pọ̀ sí ní agbára bó ṣe pọ̀ ní agbára lọ ní gbogbo ọ̀nà. Ẹ̀yà gbogbo ìjọba, gbogbo agbára, gbogbo ẹ̀mí, ohun kò yòówù kó wù kó jẹ́ tó wà nídìí wípé kí ni kí n má rí ìrànlọ́wọ́ tó tọ́ sí mi gbà látọ̀dọ̀ gbogbo àwọn olùrànlọ́wọ́ tó ti gbé kalẹ̀ fún mi tó sọ pé òun wà pẹ̀lú mi gẹ́gẹ́ bí òun wà pẹ̀lú mi gẹ́gẹ́ bí òun sì wà pẹ̀lú mi ni. Ọ̀yà látàkókò lọ kí wọ́n bẹ̀ sí gbẹ dànù, kí wọ́n bẹ̀ sí gbiná dànù, àìkú bẹ̀ sí gbẹ dànù, kí wọ́n bẹ̀ sí gbẹ dànù. Òyà kọ́mọ látàkókò lọ kò tún gbọdọ̀ sí ìdíwọ́ àbí ìdènà àbí àtakò àbí ohun ìnira kankan mọ́ fún àwọn olùrànlọ́wọ́ mi èyí tí a ti gbé kalẹ̀ láti mọ ṣàánú fún mi, láti mọ ṣe mí lóore ni, láti mọ kàn mí lára, láti mọ ti àmì fún mi, ìtí ayé mi káyé mi sì mọ fọ̀ ní ògùn báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ lọ kóòlù mi lójoojú kó àsìmọ̀ tó pa agbára tó ga tó ṣe tó lẹ́gbẹ́ tó lójú wọn àyè tí gbogbo agbára yàtọ̀ tó wá ní káwọ́ Jésù Kristi yà kóòlù mi lójoojú kó sì mọ̀jú láì sí mẹ́tẹ̀ tó gbogbo agbára tí kò sí tí kò dẹ̀gbẹ́ tí kò dẹ̀ tí kò sí wòtán ni yà ní gbogbo ọ̀nà kí tó wájà bó jẹ́ ní ọ̀nà kí tó pọ̀ sí agbára bó ṣe kí tó jẹ́ agbára bó ṣe kí tó pọ̀ sí agbára bó ṣe ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Ó àní mo ké o mo ṣe tó mọ́ ní orúkọ ti Jésù Kristi. Yà àní gbogbo tí agbára, gbogbo ìjọba, gbogbo ìgbìmọ̀, gbogbo ewé àti gbogbo nǹkan yòókù yẹ ọ̀rọ̀ ohun àìtọ́ wà ní ìdí ọ̀rọ̀ pèsè gbogbo àwọn ọ̀rọ̀ tó lọ gbé kalẹ̀ fún mi ni àìkú mọ̀ sí rí tèmi rò, àìkú mọ̀ sí rí tèmi ṣe, àìkú mọ̀ gbúrò, kí wọ́n mọ̀ sọ̀rọ̀ nípa, kí wọ́n mọ̀ ní, kí wọ́n mọ̀ ní, kí wọ́n mọ̀ ní, kí wọ́n mọ̀ náà fún àṣírí kàmí lára àì láti mọ̀ jíṣẹ́ àmì fún mi ni. Ọ̀yá àìkó di gbígbẹ́ dà tùgbòtùgbò báyìí, àìkó di gbígbẹ́ dà tùgbòtùgbò báyìí, àìkó jò pátá, àìkó di gbígbẹ́ dà gbogbo, àìkó jò pátá yóò dàgbò ní orúkọ tí gbogbo àwọn ọ̀rọ̀ ni àìkú mọ̀ sí kàmí láti mọ̀ ṣe mí lóore, àìkú mọ̀ kàmí láti mọ̀ ṣàánú fún mi, àìkú mọ̀ láti mọ̀ ṣe mí lóore. Àìní táyé mi kò gbà yí pátá ní gbogbo náà, àìní táyé mi kò gbà yí pátá ní gbogbo náà, àìní táyé mi kò gbà yí pátá ní gbogbo náà. Àìní lóògùn kí bẹ̀rẹ̀ sí ní fọ́ ní gbogbo, àìní láti wá kí bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́, àìkí bẹ̀rẹ̀ sí gba oore, àìkí bẹ̀rẹ̀ sí gba àánú, àìkí bẹ̀rẹ̀ sí rí ìrànlọ́wọ́ gbà, àìkí bẹ̀rẹ̀ sí kọ́ tún mi sí ní orúkọ Jésù, àti kúkúrú àti gígùn àti níní àti gbẹgẹ àti dúdú àti funfun ní orúkọ Jésù Kristi. Ìdẹ́mọ̀ kò ní mi dédé kò sì mọ̀ jẹ́ láì ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè. Àṣà ti fìdí rẹ̀ múlẹ̀ níwèé mọ́ pé ìbùkún ni fún ẹni tí ó gbẹ́kẹ̀lé Olúwa, tí ó sì fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀, wípé yóò dàbí igi tí a gbìn sí etí odò. Èmi ò ní kankan tí mo gbójú tí mo gbẹ́kẹ̀lé bí kò ṣe Ọlọ́run. Ló jẹ́ kí mo sọ pé ìwọ tọ́ ẹ pé owó, ọlá, ọrọ̀ àbí nǹkan mi lọ gbẹ́kẹ̀lé, àdúrà kì í ṣe ti ètò títọ́ ọ̀sẹ̀, kì í ṣe títí ẹ o. Kí n sọ pé ti tòṣù gan mi láti inú oṣù lọ, gbogbo àwọn ètò táwọn tí ọmọ wáyé èrò pé ti ṣe ń bẹ nínú rẹ̀, kìkìdá àwọn tí wọ́n fẹ́ lọ́ọ́ ṣe gbẹ́kẹ̀lé wọn lọ́pọ̀ yìí. So o lè àǹfààní sì fún mi láti ronú pìwàdà, láti padà wá sí ọ̀dọ̀ Ọlọ́run. So orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, èyí tí orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó iná ìmọ̀ kọ́nù mi lójijì mọ̀ ojú gbogbo agbára tí kò dẹ̀gbẹ́ tí kò lójúmọ̀ tí ń ṣe tọ́lọ́ àti ti Jésù Kristi ni. Ọ̀yá ní gbogbo ọ̀nà ní ọ̀tún kí tún jẹ́ agbára bó ṣe ga, kí tún pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára lọ. Àní ní pátápátá yányán. Ọ̀yá gbogbo tí ń ṣe agbára, gbogbo tí ń ṣe ìjọba, gbogbo tí ń ṣe ìgbìmọ̀, gbogbo tí ń ṣe ìfọwọ́sowọ́pọ̀, gbogbo tí ń ṣe ohun ọ̀rọ̀ tó ṣe ìdíwọ́, ìdènà, àtakò àìní fún àwọn olóore, àwọn aláàánú, àwọn olùrànlọ́wọ́ tó ti gbé kalẹ̀ fún mi ni láti mọ kàn mí lára, láti mọ mú kí ayé mi kó mọ fọ̀ ní ògo bó dà bó ṣe, láti mú kí gbogbo àwọn ọ̀rẹ́ mi kó mọ wá sí mi ṣe bó dà bó ṣe yẹ ni. Ọ̀yá kó gbẹ dànù báyìí.
Àní ó di ègún, ó di ègbè, àní kí wọ́n gbé dànù báyìí. Àní kò tún gbọdọ̀ wù mọ́ pápá. Àní kí wọ́n fẹ́ dìde àti pé òun tó fẹ́ kó tó wù báyìí. Àní kó náà, àní kó jẹ́ ní ìjẹ́ fúnlẹ̀ jẹ́ pátá ní orúkọ Jésù. Ní gbogbo ọ̀nà, àwọn olùrànlọ́wọ́ mi, ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí rántí mi sí rere, láti mọ ṣàánú fún mi, láti mọ ṣe mi lóore, láti mọ mú ayé mi fọ̀ ní ògo, iṣẹ́ mi fọ̀ ní ògo, ilé mi fọ̀ ní ògo, iṣẹ́ tèmi fọ̀ ní ògo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àti àti gbogbo agbára tó ìmọ̀ ní àyè tí í ṣe agbára Ọlọ́run àti ti Jésù Kristi ya kóòlù mi lójú mọ́ ojú láìsí mẹ́sàn ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tí kò sí tí kò dáka tí kò dáka tí kò dáka fi mọ́ ojú láyé mi láìsí mi àti náà ní orúkọ Jésù Kristi. Àní náà tó yá kí tún jẹ́ agbára bó ṣe agbára kí tún pọ̀ sí agbára bó ṣe pọ̀ lọ, àkí tún jẹ́ agbára bó ṣe agbára, kí tún pọ̀ sí agbára bó ṣe pọ̀, àkí tún jẹ́ agbára bó ṣe agbára, kí tún pọ̀ sí agbára bó ṣe pọ̀ ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ẹ̀yà gbogbo ìjọba, gbogbo agbára, gbogbo ẹ̀mí, ohun kò yòówù kó wù kó yẹ, àyè tó wà ní ìdí wípé àní kí n mọ́ rí ìrànlọ́wọ́ tó tọ́ síbi gbà, èyí tó wà ní ìdí wípé kiri kí àwọn olùrànlọ́wọ́ àtọ́tọ́ síbi tó ṣe fún mi, àní kí wọ́n mọ́ ṣàánú fún mi, àní kí wọ́n mọ́ rántí mi ṣe, kí wọ́n mọ́ ṣe mí lóore ni, àní kí wọ́n kiri kí wọ́n mọ́ náà fún àti lọ́dọ̀ mi, àbí kí wọ́n gbàgbé nǹkan bàtà yàtọ̀, àní ilẹ̀ kí wọ́n gbé dànù gbogbo, àní agbára yòókù kò jẹ́ kó ìgbìmọ̀ kó àdéhùn kò yóò kò jẹ́ àti gbogbo látàkó yà kí wọ́n gbé dànù. Mo ní ó di ègún, àní kí wọ́n gbé dànù pátá gbogbo, àní pátá, àní kí wọ́n gbé dànù pátá gbogbo. Ìjọba àtàgbà tẹnikẹ́ni lọ́sọ̀ pé òun tó fẹ́ gbé òun àwọn kan yẹn dé padà ní ọ̀tún, àní kí wọ́n bẹ̀ sí di ìjẹ fún ẹ ní orúkọ Jésù. Àní ó di ègún, ó fìdí, àní kí wọ́n gbé dànù orúkọ Jésù, àní kí wọ́n bẹ̀ sí di ìjẹ gbogbo lẹ́yìn ìgbà tí gbogbo àwọn agbára yẹn ìjọba ti gbìmọ̀ ti gbé dànù, gbogbo ìjọba tẹnikẹ́ni yòókù àti tó fẹ́ gbé omi dìde ṣe àyè láti mọ ṣe ìwé ìdìnnà tó kọ fún àwọn olùrànlọ́wọ́ mi láti kọ́ ẹ̀yà, àní kí wọ́n bẹ̀ sí dòkú láyé lórúkọ Jésù. Èyí ó di ègún ọ́fíìsì mi láì àti láyé ní orúkọ Jésù Kristi. Ìdẹ́ mọ kọ́ọ̀lù mi lójú, àmọ̀ jùlọ ayé mi lójú, ẹ̀yà kó mi lójú, kó mi lójú, àní gbogbo ọ̀nà kí n bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́, àní gbogbo ọ̀nà kí n bẹ̀rẹ̀ sí ní gba àánú, ní gbogbo ọ̀nà kí n bẹ̀rẹ̀ sí ní gba rẹ̀. Ayé mi kọ́ àmọ̀ fọ̀ ní ògo, iṣẹ́ mi kọ́ mọ̀ fọ̀ ní ògo, òun rere gbogbo yìí ìdílé mi kọ́ mọ̀ fọ̀ ní ògo, òun gbé síbi akọ́ mọ̀ fọ̀ ní ògo tó kàtí ìgbẹ́ tó lọ ní gbogbo ọ̀nà, àní orí gbogbo àìkọ́ bẹ̀rẹ̀ sí dọ̀rọ̀ fẹ́lẹ́sì wá sí ògo kó sì mọ̀ jẹ́ tó pátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́ mi, mọ̀ ń gbàgbé o, gbà dáadáa, gbà dáadáa o, ebi ò sí nínú rẹ̀. Bó ṣe kàn án yẹn lọ́kàn èmi náà, bí ìwọ ṣe ń gbọ́ lèmi náà ṣe ń gbọ́. So tó bá sọ pé wàá dóde pé kí gbà dáadáa lọ bá dóde, mọ̀ ń wọ̀rí, fọkànbalẹ̀. Ṣùgbọ́n ó dóde gba ẹ̀yìn orí ọ̀fẹ́ lẹ́yìn lẹ́gbẹ̀ẹ́, màá mọ̀ sọ pé ó ṣe kí ni o, kó gbà dáadáa. Ṣùgbọ́n lọ́lọ́ báyìí tó sì ń dodo kí n gbà tó sì ń dodo kí n mọ̀ sọ pé gbà dáadáa, wọ́n mọ̀ gbà fẹ́mi, fọkànbalẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àtúkà tí ó tẹ̀ mímọ́ wá àti ti Jésù Kristi ni. Èyí dẹ̀ mi àtàgbọ̀rọ̀ yẹn ó ń jòlú ayé mi láìsí mi láṣẹ ní gbogbo ọ̀nà tó tẹ̀ mo tún jágbá ní omi tó pọ̀ sí ní agbára àti wa lọ. Ó ní orúkọ ti Jésù Kristi, gbogbo tí ṣe agbára, gbogbo tí ṣe ìjọba, gbogbo tí ṣe ẹ̀mí, gbogbo ohun yòówù kó wù kó lè jẹ́ tó wà nídìí ọ̀rọ̀ wípé kiri kí àwọn olùrànlọ́wọ́ tó lọ́n gbé kalẹ̀ nítorí tèmi ni, àní kí wọ́n mọ̀ rántí mi láti mọ ṣàánú fún mi àbí láti ṣe mi lórí ọkùnrin rántí mi, ṣùgbọ́n àǹfààní àti kàn mí lára kò sí fún wọn ni, kọ́ mọ̀ sí fún wọn ni. Ọ̀yá àní kọ́ gbẹdà, ó gbẹdà pátá, àní ó gbẹdà ní pátá, ó jò pátá, àní ó gbẹdà pátá, ó jò pátá. Ẹnikẹ́ni ìjọba àti ìgbìyànjú tó àtúnkò tó fẹ́ gbé mi dìde báyìí, àní lójijì, àní kọ́ mọ kú, kọ́ mọ ṣègbè, àtòun àti ilé àtòun àti gbogbo agbára rẹ̀ pátá yẹ pé kò tó gbọdọ̀ sí ogun àbí agbára àbí ìgbìmọ̀ kan tó tún lè gbé òmìnira ìdíwọ́ àbí ìdènà mìíràn dìde mọ́ láì àti láì nínú ògo. Àní mo bẹ̀rẹ̀ sí ní fọ́ báyìí, àní mo bẹ̀rẹ̀ sí rí ìrànlọ́wọ́ gbà láti gbogbo, mo bẹ̀rẹ̀ sí rí àánú gbà láti gbogbo, mo bẹ̀rẹ̀ sí rí rẹ̀ gbà láti gbogbo. Nínú ògo tó wà, mo bẹ̀rẹ̀ sí ní fọ́. Nínú ògo tó wà, mo bẹ̀rẹ̀ sí ní tayọ. Nínú ògo tó wà, àní ìrẹ́lẹ́ pẹ́ ó bẹ̀rẹ̀ sí wá sí mi. Nínú ògo àṣírí gbogbo ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi sẹ́. Ìgbéga tí ọ̀lẹ́gbẹ́ tó dodo, àní mo bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Ògo tẹ́nìkẹ́ni lórí, àní mo bẹ̀rẹ̀ sí rí ògo yẹn báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi sí Násárẹ́tì o. Àní pátápátá, àní mo kún fún iná Ẹ̀mí Mímọ́ àtàgbọ́rọ́ Ọlọ́run àlàyé. Iná ẹ̀mí Ọlọ́run okùn ayé mi tí gbogbo agbára àti kọ́ńtà tó ẹ̀mí wà ní èyí tí ṣe agbára Ọlọ́run àti ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní ó ń jòrò ayé mi láìsí mi lẹ́sẹ̀ ní ọ̀tún lọ́tún lójoojúmọ́ ni. Àyè tí gbogbo agbára àti kọ́ńtà mi ti agbára rẹ̀ pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lómo, tí kò ṣe wò tán ni. Mo wá di alágbára ní ọ̀tà tí wọ́n lọ, mo pọ̀ sínú agbára pátá, mo pọ̀ sínú agbára tí wọ́n lọ, mo tún jẹ́ agbára tí wọ́n, àní mo pọ̀ sínú agbára Ọlọ́run àti wọn ní orúkọ ti Jésù Kristi. Gbogbo tó pẹ́ ní ìdíwọ́, ìdìní, àtakò àbí yóò àbí agbára yòókù wù kó wù kó jẹ, àyè tí ó jẹ́ kí àwọn olùrànlọ́wọ́ tọ̀nà gbé ká tó sí mi ni, àyè kí wọ́n bẹ̀rẹ̀ sí kí wọ́n mọ̀ ṣàánú fún mi, àbí kí wọ́n mọ̀ rántí, kí wọ́n mọ̀ ṣàánú, kí wọ́n mọ̀ rántí mi, ṣùgbọ́n kí wọ́n náà fún àti kàmí láti mọ̀ ṣe ojúṣe tó tọ́ àti tó yẹ fún mi, láti mọ̀ ràn mí lọ́wọ́, láti mọ̀ mú mi gbá, láti mọ̀ mi tayọ. Ó lórúkọ Jésù, gbogbo pátá àní wọ́n gbẹ dànù, àní gbogbo pátá àwọn dòkú dànù, gbogbo pátá wọ́n gbẹ dànù, gbogbo wọn jẹ́ ojú kò sì mọ́ láyé àti láyé, àní gbogbo pátá àní wọ́n jẹ́ ohun gbẹ pátá ní orúkọ ti Jésù Kristi. Àní kì í wo láyé àti láyé, wọn kì yóò tún dìde mọ́, wọn kì yóò lè gbére mọ́, àní wọn kì yóò wò mọ́. Àní ẹnikẹ́ni àti ọba Gbẹ̀mí òkú tó àtúbọ̀ wọn àti kìnnì wọn wá tún fẹ́ gbé ògo àbí tiwọ́ dìde mi dìde sí àyè láti mú kí àwọn olùrànlọ́wọ́ àtolórí àti olómi kó mọ̀ ṣe dìde láti fún mi pápátá. Àní gbogbo wọn àní yòókù òjá àní lójijì àní ọbẹ̀ sì ní kú dànù àti gbogbo agbára tí mo rẹ̀ ibi tí bá ti gbé ń ro gọ́gọ́ àní abẹ́rẹ́ sí ní rún abẹ́rẹ́ sí gbé dànù ètò pé kí èdè ó di ègán àní tí ẹnikẹ́ni kò lè bàjẹ́ láíláí ní orúkọ àní ẹnikẹ́ni tó kó tó dìde àní láti mọ gbógun mi dìde láti mọ ṣe ìdíwọ́ ìdílé àtakò àní fún àwọn olùrànlọ́wọ́ àtolórí láti mọ ti kíni kó nǹkan láti àní ó gbé òjijì bí bá ti ń ròyìn àní lójijì akúdànù agbẹdànù tí gbogbo àdó tí kò sọ àtúwọ́n àtàdé gbogbo agbára rẹ̀ láyé kì yóò tún sí ìwádìí kankan mọ́. Ní fún ìjẹ́ àní orúkọ Jésù, mo bẹ̀rẹ̀ sí gba ìrànlọ́wọ́ gbogbo, mo bẹ̀rẹ̀ sí gba ìrànlọ́wọ́ láti gbogbo, mo bẹ̀rẹ̀ sí gba láti gbogbo nínú ògo tó ga, mo bẹ̀rẹ̀ sí ní fọ́ nínú ògo tó ga, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ nínú ògo tó ga, mo bẹ̀rẹ̀ sí rere nínú ògo tó ga jọ ìrẹ́ndẹ́ pátá gbogbo ọbẹ̀ sí wá sí mi ṣe nínú ògo tó ga jọ àní ilẹ̀kùn ayọ̀ gbogbo ó ṣí fún mi nínú ògo tó ga jọ ní gbogbo ọ̀nà àní oríire èyí tí ò ṣẹlẹ̀ rí èyí tẹ́nìkan ò gbà èyí tẹ́nìkan ò ṣe àní mo bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ nínú ògo tó ga jọ àní ayọ̀ tó ga jọ ọbẹ̀ sí jẹ́ tèmi, ẹ̀rí tó ga tó lògo jọ àní ọbẹ̀ sí kún ẹnu mi, orí ọpẹ́ mi, orí mi àní ọbẹ̀ sí sàjà tó wá lọ nínú ògo tó ga jọ ní gbogbo ọ̀nà àní mo bẹ̀rẹ̀ sí tún ògo bọ́ ní ògo àti èmi àti gbogbo ṣiṣẹ́ pápátá ní orúkọ Jésù. Iṣẹ́ àṣoṣe ìjọba àti gbogbo ìdílé mi pátá àní ní ògo tó ga abẹ̀rẹ̀ sí ní fọ ìrẹ́ni pátá ọbẹ̀ sí wá sí mi ṣe orí pátá gbogbo tí ọbẹ̀ sí bí nípa agbára tàṣọ ògo sì tẹ́ pátá èrè mi tó wà pọ̀jù àti wọn lọ nígbà tí gbogbo ṣe tán ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n ni èyí tí ń ṣe tí Ọlọ́run tẹ́nìkẹ́ni ò lè ṣẹ́gun ni àti tí gbogbo agbára àtọ̀run tó wà níkàáwọ́ Jésù Kristi ni èyí tó borí gbogbo agbára pé ní orúkọ rẹ̀ ní kí gbogbo ẹ̀kọ́ ọmọ owó rẹ̀ ni. Ní gbogbo ọ̀nà èmi nínú Jésù Kristi, Jésù Kristi lọ́nà mo wá di àpáta ìdìgbòlù ní àtàdórodo èyí tí ń kọlù tí ń lọ̀ lóló èyí tí ń jóru tẹ́rù èyí jẹ́ pé èké tí tó bá kọlù mi àní fífọ́ tuntun àìdí ọmọ fọ́ tuntun pátápátá ní ọ̀tún èmi ò tún sẹ́yìn mi ṣe jíjọ́ jíjọ́ jìnnà mọ́ gbogbo tó bá ń jẹ́ èyí àtakò àti iná gbogbo odi odi lọ́ọ̀lù odi kíkọ́ odi odi kọlù odi lílọ̀ lulu odi jíjóru tórótóró fún mi báyìí. Gbogbo àwọn olùrànlọ́wọ́, gbogbo àwọn olóore mi, gbogbo àwọn aláàánú mi, wọ́n bẹ̀ sí rí tèmi rò àyè wọ́n bẹ̀ sí kàn mí lára nípa agbára àtàṣe lọ. Èmi ayé mi ò tún dójú kan náà mọ́, èmi ò tún wá láìsí ìrànlọ́wọ́, láì ní ìrànlọ́wọ́ mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ó mo kún fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára àti àti tẹ̀mí tí agbára Ọlọ́run àlàyé àti gbogbo agbára tó tún bẹ ní káwọ́ Jésù Kristi. Àní iná ìmọ̀ yẹn ó jòló ayé mi ní àìsí mẹ́sẹ̀ lọ́ọ̀tún lọ́ọ̀tún pẹ̀lú agbára tí kò ṣe ròyìn àti tí kò lẹ́gbẹ́ tí kò náà tí kò láwùjọ èyí tí kò ṣe wò tán ni èyí tí ẹnikẹ́ni àní kò lè rí jẹ èyí tí ẹnikẹ́ni lè ṣẹ́gun rẹ̀ ni pẹ̀lú agbára àti àti tẹ̀mí tí agbára Ọlọ́run àti ti Jésù Kristi ni pátápátá. Mo di agbára náà, mo tó pọ̀ sí agbára náà pátá nínú Jésù, èmi nínú Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo di àpáta ti gbòòlù iná àtàjọ́ èyí tí ń kọlù èyí tí ń lọ̀lọ́lọ́ èyí tí ń jòrú tórótóró èyí jẹ́ pé àní gbogbo èké tó bá kọlù àní fífọ́ tuntun àní ọbẹ̀ sí ní fọ́ tuntun pátá ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ọ̀nà àní gbogbo ojúṣe àwọn olùrànlọ́wọ́ èyí tó ti gbé kalẹ̀ nítorí tèmi ni àní wọ́n bẹ̀ sí rántí mi sí rere àní wọ́n bẹ̀ sí kàn mí lára àní wọ́n bẹ̀ sí ṣe mí lóore àní wọ́n bẹ̀ sí ṣàánú fún mi wọ́n bẹ̀ sí ràn mí lọ́wọ́ àní lóògùn tó àmọ́ bẹ̀ sí ọ àní gbogbo tó lè mọ ìdílé fúnra wọn pátá àní ó bẹ̀ sí gbígbé dànù ó bẹ̀ sí kíkọlù ó bẹ̀ sí jóru tó fún mi pátá ó bẹ̀ sí kọlù ó bẹ̀ sí lọ fún ó bẹ̀ sí jóru tó fún mi ní orúkọ sí Jésù Kristi. Ayé mi lógo àní ó bẹ̀ sí fọ́ bẹ̀ sí gbélé ní gbogbo ayé mi lógo bẹ̀ sí gbélé bẹ̀ sí ní orúkọ Jésù. Ìdádúró ìdíwọ́ kan kò ṣe fún wa nípa bàtà sílẹ̀ wọn láyé àní mo kún fún iná ìmọ̀ta gbọ́dọ̀ rẹ̀ èmi ní Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni pátápátá. Àní mo di àpáta ìdìbò iná àtàjọ́ lọ́nà ẹ̀ẹ́lẹ́tì mo bẹ̀rẹ̀ sí ní kọlù àní mo bẹ̀rẹ̀ sí lórí mo bẹ̀rẹ̀ sí tóru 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 èké tó bá kọ bẹ̀rẹ̀ sí fọ́ tuntun ìtọ́ túmọ̀ sí pé àní kò tún sí ohun kan agbára kan ìjọba kan àní tó tún lè mọ ṣe ìdíwọ́ ìdàtàkùn àbí ìnira àní fún àwọn olùrànlọ́wọ́ àtúlórí mi àti fún èmi gan àní láti pé ká mọ̀ padà kí mo lè ràn wákàtí èmi kò sọ ògo sì jẹ́ tán pátá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbọ́, tá a bá sọ nípa ìkórè ayọ̀, no, tá a bá sọ nípa kiri bí ẹ ti pè kí wọ́n mọ́ yọ̀yàn lẹ́nu, kí wọ́n mọ́ níyàn lára, sọ́kọ́ bí báwọn lásán ni pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run àti ìrànlọ́wọ́ ènìyàn ni. Oh, ní gbogbo ọ̀nà nìyẹn ti nídìí ìrànlọ́wọ́. Ìpè kan mọ́ yọ̀yàn lẹ́nu kó mọ́ nìyẹn lára wọn. Ọlọ́run ni mọ́ dìde ìrànlọ́wọ́ fún ènìyàn, ṣùgbọ́n àwọn kan ni mọ́ ń lò ẹ o láti jẹ́ ẹrù tí ń gbé ẹrù mi, jìnnì tí ń gbé jìnnìjìnnì mi nípa ìrànlọ́wọ́ Ọlọ́run àti àwọn kan ni o. Mọ́ gbàgbé tí mo sọ lẹ́ẹ̀kan, gbogbo àwọn tí wọ́n pera wọn ní ààrẹ orílẹ̀-èdè tí wọ́n mọ̀ fàyà gẹ̀gẹ̀, tí wọ́n mọ̀ tó gbà, tí wọ́n mọ̀ fọwọ́ lálẹ́ gbàwó gbàwó, ẹgbẹ́ kò sí àwọn ṣe kò sẹ́yìn tí ó sọ, nítorí pé wọ́n ní àwọn èèyàn tí ń ràn wọ́n lọ́wọ́ ni o. Tí àwọn olùrànlọ́wọ́ wọn bá padà lẹ́yìn wọn, ó rí wọn kò lè ní ẹ̀sìn ní ọ̀rọ̀ mọ́ bá kwí yóò sọ̀rọ̀ jù wọ́n sí kànga.
Kì í ṣe ènìyàn èsì ní ọ̀nà ọmọ tí yóò tún wọn sí kànga. Ètò pé wọ́n ní àwọn olùrànlọ́wọ́ ló fi tí wọ́n sọ pé kí ni ẹnikẹ́ni ò tó bẹ́ẹ̀ tí ó yà wọ́n lẹ́nu. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Ìdẹ́mọ̀ okun ayé mi lódìdí. Ó sì ń jó pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lórí, tí kò lákàwé, tí kò láfijọ́. Èyí tí í ṣe ti Ọlọ́run àti ti Jésù Kristi ni. Ní ọ̀tún ju tàtẹ̀yìnwá, mo dá agbára nínú rẹ̀, mo tó pọ̀ sínú agbára Ọlọ́run pátá àti wá lọ. Èmi nínú Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo wá di ẹ̀rù tó ń gbé ẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Kò tún sí ìyọnu, ìnira, ìdíwọ́ àbí àtakò kankan fún mi mọ́. Èyíkéyìí tó bá tó fara hàn gẹ́gẹ́ bí ìdíwọ́ àbí àtakò àbí ìyọnu kankan fún mi, ó fún àwọn olùrànlọ́wọ́ mi pátápátá, àní nípa ìmọ̀ àti ìtara rẹ̀, ọgbẹ́dàntú gbogbo tí gbò. Nípa ìmọ̀ àti ìtara rẹ̀, ya á di òkú lójijì. Nípa ìmọ̀ àti ìtara rẹ̀, á di gbogbo kòkòrò àti kòkòrò àti jẹ wọn pátápátá. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Àní mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run àìtọ́ga tuntun tó lẹ́gbẹ́ tó lójú wọn ni àti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run, ó kún ayé mi, ó sì jó pẹ̀lú agbára tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn tó dàkàwé tó dàbí ní orúkọ ti Jésù Kristi. Ní ọ̀tún mo tún wá jẹ́ agbára pátá àti wá lọ. Àní ọ̀tún mo tún pọ̀ sí agbára pátá àti wá lọ. Ní gbogbo ọ̀nà, àní èmi nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ni, mo di ẹ̀rù ètò ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì ètò ń gbé jìnnìjìnnì gbogbo mi, ètò pé kí àní láì àti láì, àní kò tún sí ìyọnu, ìnira, ìdíwọ́ àbí àtakò fún mi mọ́, àti fún gbogbo àwọn olùrànlọ́wọ́ tọ́lọ́run gbé kalẹ̀ fún mi láti mọ sàrò fún, láti mọ ṣe mí lóore ni, láti mọ fọ̀, láti mọ ga, láti mọ ga nínú ògo ní orúkọ Jésù Kristi. Gbogbo ìjọba àti gbogbo gbìmọ̀ ẹnikẹ́ni àbí gbìyànjú kò jẹ́ àti tó bá sọ pé òun tó fẹ́ dìde yọrọ àbí nira àbí ìdíwọ́ àbí àtakò kọ́sẹ̀, àní nípa ìmọ̀ àti rẹ̀ tí gbogbo tí gbogbo ẹ̀yà àgbẹ̀dànù, àní èyí dí ègún, ó sì fìdí múlẹ̀ bẹ́ẹ̀ láì àti láì. Àní gbogbo ẹnikẹ́ni àbí ìjọba yòókù àti tó bá dìde fún ìyẹ̀takò àbí ìnilára àbí ìṣèbàjẹ́ àbí ohunkóhun ṣe bẹ́ẹ̀, àti fún àwọn olùrànlọ́wọ́ tó ń gbé ẹsẹ̀ omi ni, àní á di ogbó bí ẹ̀wù, àní kòkòrò àṣẹ ọjọ́ nu, àní á mọ ṣubú sínú kòtò gbẹ fúnra rẹ̀, á sì mọ di ẹni òkú pátápátá ẹni òkú á mọ díje fúnra pátá, àní èyí di ègún, ó sì fi múlẹ̀ bẹ́ẹ̀ àìláì àti láíláí, èyí tẹ̀lé kẹ́ni kò ní lè bàjẹ́, kò ní lè yí padà ní orúkọ ti Jésù Kristi. Àní mo di ẹ̀rù, àní mo di jìnnìjìnnì, èyí tí ń gbẹ̀rù gbogbo àti jìnnìjìnnì mi nínú ìpàṣẹ ìbílẹ̀ Jésù Kristi ní Ọlọ́run ni, àní pẹ̀lú lẹ́mìí mímọ́ àtàgbà tó ń tu ẹ̀mí láti máa ṣàrẹ̀, àyà tí fún àwọn olóore mi àti fún àlànà mi, ìdíwọ́ ìdènà àtakò àti ìyọnu kò sùn síbẹ̀ kankan mọ́ ní gbogbo ọ̀nà. Àní mo bẹ̀ sí gbòòrò, mo bẹ̀ ta nínú ògo sí ní orúkọ Jésù Kristi Olúwa wa. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Oh. Tó o bá lè fi ìtara gbàdúrà yìí, yóò ti dùn mí gan o. Nítorí pé kí ni? Ọlọ́run dá ọ tògótògó. Nítorí ògo tọ́lọ́run dá ọmọ yẹn, tó sì gbọ́dọ̀ rógo yẹn lò yẹn, lọ́lọ́run ṣe mú orí ọ̀rọ̀ yìí jáde. So, kì í ṣe orí ọ̀rọ̀ yẹn, èmi ò mọ bó ní ṣe ń wá, èkó lè yé mi títí ebi dé pé kí ni kókó ń tá gbé yẹ̀wò, bí ṣe ń wá, Ọlọ́run nìkan ló lè dáhùn. So, ìmọ̀ta ló ní, ó lè ṣe pé ìwọ ni, tó bá ní kí wọ́n wá sọ pé kì í ṣe ìwọ, wọ́n sá ti mọ̀ gbà fẹ́ mi. Wọ́n bẹ̀ ọ́ ni o, láti mọ̀ gbà fẹ́ mi, èmi o, ó wúlò fẹ́ mi. Nítorí pé èyí tí mo ṣe nínú àdánìkan gbé, àdánìkan sọ yẹn, ó tó gẹ́. Èyí tí mo ṣe nínú ìnira, wàhálà, ìdààmú yẹn, ó tó gẹ́. Láti inú oyún, àbí mi sínú ayé, nínú ayé náà tó bí mi sínú ayé títí tó fi dà kọ́wé, kí ló dé? Èmi ò mọ̀ ìgbà tí Judas Christ ṣe kíni, tó wà láyé, tó wá sínú ayé. Èyí sì mọ bó ló ṣe ìrìn àjò tó fi di pé òun á lọ ta Jésù wà ní ti tèmi pẹ̀lú gbogbo eléyìí. So, èyí tí mo ṣe nínú wàhálà yẹn, ó ṣe kíni o, ó tó gẹ́. So, mo gbà fún mi tó bá rí pàdúrà yẹn kò wúlò fún ọ. Gbọ́, láìsí ìrànlọ́wọ́, ògo kò ṣe gbà padà. Láìsí kíni, láìsí ìrànlọ́wọ́, ògo kò ṣe gbà padà. Wàá fẹ́ gbogbo rẹ padà, kò wá sí ìrànlọ́wọ́, bó ló ṣe gbà padà? Wo, nínú ẹgbẹ́ oṣó àjẹ́ èmèrè tí ògo yẹn wà, nípa ìrànlọ́wọ́ ló ti gbà padà. Ìrànlọ́wọ́ tó sì fi gbà padà láti inú àwọn ara wọn náà ni ó ti gbé gbà. Ṣùgbọ́n kó tó lè rí ìrànlọ́wọ́ yẹn gbà láti fi gba ògo yẹn padà, ìwọ gangan gbọ́dọ̀ kún fún ẹ̀mí mímọ́ àtàgbára Ọlọ́run alààyè. Ìtọ́ pé ẹ̀mí mímọ́ àtàgbára Ọlọ́run inú ayé rẹ yẹn, òun ni ó ṣiṣẹ́ tó pọ̀ jù. Ìdọ́jọ́ pé kíni, láàrin ara wọn ìjà ó bẹ̀lẹ̀, tẹ́nìkan sọ pé ẹ wá, ẹ dá kíni rẹ padà fún, ẹ dá ògo rẹ padà fún, kò sí nǹkan tó ṣe kíni o, wọ́n dá padà tẹ̀lé o. Gbogbo ìgbésẹ̀ tó bá fẹ́ gbé nínú láàrin wọn náà ni ẹnì kó ti gbé ìyá tó takò, ẹ wò, ẹ dá padà fún, ẹ dá padà fún.
Wọ́n lura wọn, wọ́n jẹ ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run ni. Ó ní wọ́n mu ẹ̀jẹ̀ ara wọn ní àmuyó bí ọtí wáìnì, wọ́n sì jẹra wọn ní àjẹrun. Nítorí kíni? Kí wọ́n lè dá ògo rẹ̀ padà, wọ́n sì dá padà tẹ̀lé-tẹ̀lé. Tó bá yọ, ògo ní fún, tó bá sì ṣe, ó sá ti mọ gbà fẹ́mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run yìí, mo kó kọ́ọ̀nù mi lójijì, ó sì jó pẹ̀lú agbára tó ga jùlọ. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Ó ń jò ayé mi ti gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tó mi ti ṣe tó àti ti Jésù Kristi ni. Ní gbogbo rẹ̀ mo tún dára agbára tí wọ́n lọ, mo tún pọ̀ sí agbára tí wọ́n, mo tún pọ̀ sí agbára tí wọ́n lọ. Ní àti àkókò yìí lọ, ìrànlọ́wọ́ gbogbo tí ayé mi nílò, mo bẹ̀rẹ̀ sí ní rí gbà. Àní ìrànlọ́wọ́ gbogbo tí ayé mi nílò, àní mo bẹ̀rẹ̀ sí ní rí gbà. Gbogbo tí ń ṣe ògo mi, ọ̀yá, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Gbogbo tí ń ṣe ògo mi, ó bẹ̀rẹ̀ sí dá padà fún mi. Gbogbo rere tá a ti jí lọ láyé mi lọ́jọ́ pé ní tẹ̀lé tẹ̀lé gbogbo ẹ̀ mo bẹ̀rẹ̀ sí gbà gbogbo padà. Àní gbogbo tí ń ṣe ògo àwọn ará ìgbàanì tó yẹ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n ti fi kú ni. Ìdí ṣe ògo mi, mo bẹ̀rẹ̀ sí ní gbà gbogbo padà nínú ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, ẹ̀mí gígùn àti mo sì bẹ̀rẹ̀ sí gbogbo ẹ̀rù pátá láì mú ní àkàkọ́ dání àtàgbára Ọlọ́run àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ó kún ayé mi àìlójijì, ó sì jókòó lágbára tí olùgbé tó ní ẹ̀ tí ìsàgbọ́lá àti ti Jésù Kristi ni. Àní mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run pátápátá ti gbogbo agbára tó kà tó tẹ̀mí wá àti ti Ọlọ́run àti ti Jésù Kristi ni. Ó sì jọ ọ̀nà ayé mi náà ìsìn mẹ́sàn-án ti gbogbo agbára tó kà tó tẹ̀mí mọ́ àti Jésù Kristi ni. Èyí tí kò lẹ́gbẹ́, tí kò lójúwọ̀n, tí kò lókà, tí kò sóró yìí tán ní orúkọ ti Jésù Kristi. Ní ọ̀tún mo tún wá kún fún agbára Ọlọ́run àti wọn lọ, mo tún jẹ́ agbára Ọlọ́run àti wọn lọ. Gbogbo ọ̀nà àní ìrànlọ́wọ́ gbogbo èyí tí ayé mi nílò, mo bẹ̀rẹ̀ sí ní rí wọn báyìí. Àní gbogbo àwọn olùrànlọ́wọ́ bẹ́ẹ̀, àní wọ́n bẹ̀rẹ̀ sí rí tèmi rọ̀ báyìí. Àní wọ́n bẹ̀rẹ̀ sí rántí mi sí rẹ̀ báyìí. Àní wọ́n sí rántí kan bẹ́ẹ̀. Àní wọ́n ṣàánú fún mi, wọ́n sì bẹ̀rẹ̀ sí ṣe mí lóore ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Gbogbo tí ṣe ògo mi, ó tẹ̀ mí lọ padà. Gbogbo tí ṣe ògo mi, mo gbà gbogbo padà. Gbogbo tí ṣe ògo mi, ó tẹ̀ mí lọ padà. Gbogbo tí ṣe ògo mi, mo gbà padà. Gbogbo tí ṣe àwọn rere tá a ti jí ọdún àìlọ́tí pé ní pápá tẹ̀lé tẹ̀lé gbogbo ó di dá padà fún mi lórúkọ Jésù. Gbogbo tí ṣe ògo àwọn ará àgbàdì nínú ìrànlọ́wọ́ ìpínlẹ̀ tó fi kún ti àwọn ògo mi pátápátá gbogbo ó di gbà padà nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àtàtìlẹ́yìn rẹ̀ láì múni akadá. Mo bẹ̀rẹ̀ sí gbogbo wọn lò báyìí, àní mo bẹ̀rẹ̀ sí gbogbo wọn lò, àní mo bẹ̀rẹ̀ sí gbogbo wọn lò, àní mo bẹ̀rẹ̀ sí gbogbo ògo sì títí lọ́run ayé. Àní ìdíwọ́ ìjà àtàkọ́ kò tún sí mọ́, àní láti mọ rí àwọn ògo mi gbà, láti mọ rí wọn lò, àní láti mọ tẹ̀síwájú nínú ògo mi, láti mọ gbẹ, láti mọ gbòòrò sínú ògo mi pátá ní orúkọ tó pé ìrànlọ́wọ́ àtàkàtà mo bẹ̀rẹ̀ sí ní wa láti gbogbo wa, láti gbogbo àgbà ní orúkọ tí Jésù, ògo sì jẹ́ tán láì àti láláì. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Láì sí ìrànlọ́wọ́ yìí ló kórè. Láti rí ìrànlọ́wọ́ náà, o nídìí agbára Ẹ̀mí Mímọ́. Wow. Wo, iná ìmọ̀ ní ọ̀sọ̀ dálágbára. Sọ́kọ́ bí gbogbo èèyàn lè mọ́ kó sínú kórè ni. Àwọn tí wọ́n lọ kó gbogbo èèyàn sínú kórè tó pé kí wọ́n tó pé wọ́n láti kó èèyàn sínú kórè, wọ́n jẹ gbèsè kan yìí ni. Wọ́n jẹ ẹni tí wọ́n lè kórè mọ́ tó kò sí tí wọ́n fẹ́ gbúrú nítorí pé àwọn tí wọ́n kó sínú oko láti máa bá wọn kórè, àwọn ajẹgúdújẹrá ni, wọ́n jẹ wọ́n run tẹ́rù, wọ́n jẹ wọ́n láì kù síbi kankan. Àwọn gangan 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 láyé pé kí ni wọn ò rí wọn jẹ ni, wọn ò bá jà wọn gangan, tẹ́ pé eyín wọn ni wọ́n fi wọn dá wọn pé àì lágbájá kọ́ yìí nítorí pé eyín rẹ̀ bó ṣe tóbi ni, eyín rẹ̀ bó ṣe rí ni, bí irú ti tèmi tẹ́ pé ṣokola ti bàjẹ́ tán. Wọ́n gba eléyìí wo ṣokola, ó fẹ́ràn ṣokola, ṣokola ti bàjẹ́, eyín rẹ̀ ni mo dé eyín rẹ̀ mọ̀, ẹni tí ṣokola bọ eyín rẹ̀ jẹ́ ni. Ṣùgbọ́n tó bá kún fún iná ẹ̀mí àtàgbọ́rọ̀ Ọlọ́run rẹ̀, ó àti kórè ayọ̀, wà á rí ìrànlọ́wọ́ tó ga. Kò sí àwọn ajẹnirun, àwọn asọ́ni di lẹ̀lẹ̀. Wọn ò ní àǹfààní àti tó bá gbà wọ́n ṣiṣẹ́, wọn ò lè rí iṣẹ́ ṣe torí pé kí ni àwọn tí wọ́n jòlòrànwọ́ rẹ̀ tí wọ́n wà nínú àwọn tó kó tó ọjọ́, wọ́n wà nínú àwọn tí ó gbà ṣiṣẹ́ tẹ́ pé láyé wọn ò ní fàyè gbà wọ́n. Tí wọ́n bá ti fẹ́ mọ sọ pé àwọn fẹ́ jọba, àwọn ni wọ́n mọ̀ gbégbèsè pé kò sí tọ́jọ́ ẹ̀ lè dán wò. Tí wọ́n mọ̀ jàbẹ́ pé àwọn gangan àwọn ní kíní, àwọn gangan ni wọ́n ní oko, ni wọ́n bá ṣe ṣe titi wọn. Ṣùgbọ́n tó kó wọ́n jẹ́ olùrànlọ́wọ́ rẹ̀, wọ́n mọ̀ jà fún ọ. Ọ àmọ́ kórè ayọ̀. Ìwọ, àwọn ọmọ iṣẹ́ bí erin, wọ́n bẹ tó gbé jókòó tó ń gba AC sára. Wọ́n wà kórè tó wọ́n sì mọ̀ jábọ̀ pé iye tó wọlé ni, owó nìkan ni wọ́n kàn mọ́ ká. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run tó ga tó tóbi tó dẹ̀gbẹ́ tó lójú wọn. Èyí dẹ̀ mọ́ ó kún ayé mi pátápátá ní ọ̀tún tí gbogbo àgbà tí kò sí ròyìn tí kò nẹ̀gbẹ́ tí kò lójú wọn ṣe. Àní ní gbogbo ọ̀nà, àní àwọn olùrànlọ́wọ́ tọ́lọ́run gbé kalẹ̀ nítorí tèmi ni. Yà, mo bẹ̀rẹ̀ sí àpàpàdé wọn. Àní kò sí ìwà jìnnà kankan mọ́. Àní pátápátá ní orúkọ ti Jésù Kristi. Ìkórè Ayọ̀ tó ga tó lè gbé tó lójú wọn tó nàkàwé tó nàfijọ́ èyí tó fọ́ pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, oríire gbogbo pẹ̀lú bùkún Ọlọ́run aláṣẹ ni láì àti láì tó bẹ́ẹ̀ tẹ́ pé àyè kò lè ṣe àtìgbà mo bẹ̀rẹ̀ sí ní kó wọn, àyè mo bẹ̀rẹ̀ sí ní kó wọn, àyè mo bẹ̀rẹ̀ sí ní kó wọn ní àìní tó àìsàn kan àdàkọ̀ tó bẹ́ẹ̀ tẹ́ pé àyè kò sí láì gbà tẹ́ pé àyè kò sí láì gbà wọn. Èyí tó pé kíni ògo tẹ́nikẹ́ni ò lórí, ògo tẹ́nikẹ́ni ọ̀gbọ́n rí, ògo tó jó òrìrí, ògo tẹ́nu òrò ní tẹ́nu tẹ́tí ọ̀gbọ́n rí, àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lò. Ògo tí wọ́n fa ìgbẹ́nikẹ́ni nínú mi lọ́pọ̀lọpọ̀ ìbẹ́ẹ̀ ṣe gbogbo àwọn ògo yẹn lò. Oríire tí wọ́n fa ìgbẹ́nikẹ́ni nínú rẹ̀ láti ṣe, àní èmi lọ́pọ̀lọpọ̀ bẹ̀ sí àwọn oríire gbé ṣe. Àṣírí tí wọ́n fa ìgbẹ́nikẹ́ni nínú mi, àní èmi bẹ̀ sí àwọn àṣírí ṣe. Ìgbéga tí wọ́n fa ìgbẹ́nikẹ́ni nínú mi, àní bẹ̀ sí àwọn ìgbéga ṣe nípa ìrànlọ́wọ́ Ọlọ́run àlàyé àìpẹ̀lú gbogbo àwọn tó ń ṣe gbéga rẹ̀ fún mi láti mọ̀ ṣẹ̀mí lórí, láti mọ̀ ṣàánú fún mi. Àní mo kún fún ilé ìmàtàgbọ̀rọ̀ Ọlọ́run àlàyé. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àtàgbára Ọlọ́run láti òkè láti òkè mímọ́ wá. Àní mo pọ̀ sí ní agbára àti ní ẹ̀mọ́ ìdàkan lọ. Èyí dẹ̀ mo kún ayé mi tí gbogbo agbára àti òkè àti òkè Ọlọ́run àti ti Jésù Kristi rẹ̀ pátápátá ní ọ̀tún. Ó ń jòrò ayé mi ní àṣẹ pẹ̀lú agbára tí kò sí ròtàn, tí kò sí wòtàn, tí kò nákàwé ni. Bẹ́ẹ̀ ni mo tún wá pọ̀ sí ní agbára Ọlọ́run alààyè. Mo tún jẹ́ agbára sí ní ọ̀tún, ní ọ̀tún, ní ọ̀tún àti ní Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà, àyè ní gbogbo ọ̀nà, àyè ìkórè àyè tó ga tó lè gbẹ tó lójú wọn. Àní mo bẹ̀rẹ̀ sí ní kó báyìí. Àní ìkórè tó fọ̀ pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, oríire àti gbogbo ní àtọ̀sìkò tó bẹ̀ jẹ́ pé àyè kò ṣe, mo bẹ̀rẹ̀ sí ní kó. Nítorí pé kí ni, àní gbogbo àwọn tí wọ́n jẹ́ olùrànlọ́wọ́ tó lè gbé ká nítorí tèmi ni, àní wọ́n bẹ̀rẹ̀ sí darapọ̀ mọ́ mi, àní wọ́n bẹ̀rẹ̀ sí ṣàánú fún mi, wọ́n sì bẹ̀rẹ̀ sí ṣe mí lóore. Ó yá, ìkórè tó ga tó lè gbé tó lójú wọn tó nàkà tó lè fi tó nàfi jọ ni ìtọ́ ga tó tóbi tó fún ọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, oríire gbogbo àti gbé gbogbo àti ìbùkún. Àní mo bẹ̀rẹ̀ sí kó ní àní tó àìsàn àdókò tó bẹ̀ jẹ́ pé àyè kò sí láti lè gbà wọ́n sí. Àní mo bẹ̀rẹ̀ sí kó ìkórè àyè olùkọ́ Jésù sí. Àní ní gbogbo ọ̀nà, ògo tó jó òrìrí, ògo tó jẹ́ gbọ́, ògo tẹ́lu òrìrí, àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lọ báyìí. Àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lọ gbogbo ọ̀nà. Àṣeyọrí tí mo fà ìgbẹ́nikẹ́ni nínú ìran mi, àní gbogbo ọ̀nà mo bẹ̀rẹ̀ sí àwọn àṣeyọrí yẹn. Ìgbéga tí mo fà ìgbẹ́nikẹ́ni nínú ìran mi, àní lọ́pọ̀lọpọ̀, àní mo bẹ̀rẹ̀ sí àwọn àṣeyọrí, mo bẹ̀rẹ̀ sí rí àwọn ìgbéga yẹn. Àní oríire tí mo fà ìgbà àwọn yẹn nínú ìran mi sẹ́, àní lọ́pọ̀lọpọ̀, àní bẹ̀rẹ̀ sí àwọn oríire yẹn sẹ́ ní gbogbo ọ̀nà. Àní ní ògo tó kájọ, mo bẹ̀rẹ̀ sí tayọ, àní mo bẹ̀rẹ̀ sí gbìyànjú, àní tó bẹ̀ débi pé kíni, àmọye gbà àwọn ènìyàn lọ́nà, àwọn àmọye gbà àwọn ènìyàn ní gómìnà àgbàlá yìí, àní bẹ̀rẹ̀ sí jàǹfààní nínú rẹ̀. Ayé wọn bẹ̀rẹ̀ sí gbà yípadà rẹ̀, ayé wọn bẹ̀rẹ̀ sí fún ògo, ayé wọn bẹ̀rẹ̀ sí kún fún ẹ̀rí tó lógo tó ga jùlọ, èyí tí gbogbo ògo àyè sì jẹ́ tó lọ pátá ní orúkọ Jésù. Ìjẹ́ pé orí ọpọ́ yìí sọ̀rọ̀ àyè omi àgbẹ̀ pátá ní orúkọ Jésù. Àyè nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára Ọlọ́run àlàyé. Àyè mo bẹ̀rẹ̀ sí kórè lọ́pọ̀lọpọ̀ tó kún fún ògo àti fún àti gbóná. Àyè bẹ̀rẹ̀ sí jàǹfààní wọn láì múra kan nípa ìrànlọ́wọ́ àtúkà tó tẹ̀mí wá àti gbogbo àwọn olùrànlọ́wọ́ tó ti gbẹ̀ka fún mi àti mo bẹ̀rẹ̀ sí tàbí fún mi tó sì mi lórí tí mo bẹ̀rẹ̀ sí ràn mí lọ́wọ́. Ògo sì tó láì àti láì lórúkọ kí ni kó bá yà kí mímọ́ rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run olùrànlọ́wọ́ tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, mo ń béèrè fún ọ̀tun agbára ìdẹ́mi mímọ́ rẹ. Mo ń béèrè fún ìre rẹ, àṣẹ rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbé àti gbogbo orúkọ àṣẹ jẹ́ Jésù Kristi lápapọ̀, fi dì mí ní àmùrè ọ̀tun agbára rẹ. Gbogbo pátápátá, dì mí ní àmùrè ọ̀tun agbára rẹ. Ní gbogbo rẹ, dì mí ní àmùrè ọ̀tun agbára rẹ ṣe ní orúkọ ti Jésù Kristi. Ó yá, ìrànlọ́wọ́ tó ga tó tóbi jọ tẹ́lẹ̀ gbé tó lójú wọn láti gbogbo ya pẹ̀lú àánú àti òfin tó ga yọ, ọ̀yá kí bẹ̀rẹ̀ sí ní wọn gbà báyìí. Gbogbo àwọn olùrànlọ́wọ́ gbogbo láti gun mẹ́rin àgbàdo ayé ìtọ́ tọ́ síbi ni fún ìgò, fún ìgbéga, fún ṣeré kún bẹ́ẹ̀ sì rí tèmi lọ, kún bẹ́ẹ̀ sì kan láti mọ ṣe mi lóore, láti mọ ràn mí lọ́wọ́ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti òfin tó lè gbé tó lójú wọn, kógo yóò sì mọ jẹ́ tirẹ̀. Ọ̀yá, gbogbo tí wọ́n ṣe ibi búburú, àwọn ènìkà ní búburú, àwọn yẹn jákujáku ni. Eré àsáwọgbó, eré àsáwọgbẹ́, eré àsásọ ẹ̀mí nù, eré àsásọ apá àtẹsẹ̀ nù, Yakubu ẹ̀ ti sáwọgbó níbikíbi ó kò gun òlà ní gbọ́n àgbáyé àìlórí ọ̀rọ̀ ayé mi àti gbogbo tí ń ṣe tèmi pátá, àní láì àti lẹ́lẹ́ àti èmi àti gbogbo tí ń ṣe tèmi kájí akíyọlẹ́nu, akídínà, akígbókútà, akídébi, akídènàdé, akíní, akídádúró, akídílọ́wọ́ àti àwọn olùrànlọ́wọ́ mi pẹ̀lú ìtọ́pọ̀ ọ̀rọ̀ ni pé ìwọ wà pẹ̀lú àwọn tí ń ràn mí lọ́wọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní ní gbogbo ọ̀nà láì àti láíláí, àní àti èmi àti gbogbo ṣe tèmi yá kájẹ tí mọ̀mọ́ kíkú rere, àní oríire ọ̀tún lójoojúmọ́ láì sí mẹ́sẹ̀ ní gbogbo wákàtí, yá kí n jẹ́ tí mọ̀mọ́ bá ayọ̀ ayọ̀ rere láti mọ̀ yóò láti mọ̀ gborúkọ rẹ̀ ga. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ayérayé Ọlọ́run ògo, Ọlọ́run lọ́wọ́ òtítọ́, òwò Ọlọ́run olódodo, àníwọ́n tó gbé ọ̀rọ̀ ga gbogbo tó sì jókòó sí gbogbo ọ̀rọ̀ rẹ̀. Ó yá, látòkè wá, mo tún tẹnu mọ́ bọ́ bẹ̀bẹ̀ mímọ́ nítorí ògo àti ológo rẹ̀. Mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àṣẹ àti ire rẹ̀. Mo béèrè fún májẹ̀mú rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ tó gbé gbogbo àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, yá fi dì mí ní àmúrẹ́ pátá ní ọ̀tún, yá fi dì mí ní àmúrẹ́ pátá ní ọ̀tún, yá fi dì mí ní àmúrẹ́ pátá ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ tó ga tó nígbà tó lọ ẹ̀kẹ́ bẹ̀rẹ̀ sí ní ọ̀pá yìí, àní gbogbo àwọn olùrànlọ́wọ́ pátá gbogbo tí wọ́n ṣètò kalẹ̀ fún mi nítorí tèmi ni, àyè láti bọ̀ sábẹ́ láti bọ̀ sí Ògo àkọ́bẹ̀ kàmí láti mọ̀ ṣe mi rò láì mú ìnira àti ìwọ́ kan dání ẹni kó bẹ́ẹ̀ kàmí láti mọ̀ ṣe mi láti mọ̀ ṣe mi lọ́wọ́ ní gbogbo àkínbẹ̀ sí àwọn tó ga tó ẹgbà àìlógo àkínbẹ̀ sí fún ní gbogbo àwọn tí wọ́n pẹ̀lẹ́ ní àìdára nìyẹn ní búburú ní àyíṣẹ́ wọ́n gbogbo àyè kò wù tó jẹ́ ni àyè tó ń pẹ́ àwọn ní ibi ní búburú àdára tí wọ́n sọ pé àwọn ṣèlò tí wọ́n ṣèlò àti tí wọ́n ṣèlò àyè eré àṣà wọgbó, eré àṣà wọgbẹ, eré àṣà sọ̀bìnú, eré àṣà ṣègbè dànù, eré àṣà sọpáṣọ ẹsẹ̀ nù. Àìkú bẹ̀ sí sáwọ́ gbá níbikíbi òkun rà àìkú bẹ̀ sáwọ́ àyè pátápátá, àìkú bẹ̀ sí sáwọ́ gbá kí wọ́n ní àbíjọ kan àìkú bẹ̀ sí fún mi ní orúkọ Jésù Kristi láì àti lẹ́lẹ́ àìní àti èmi àti bó ti ṣe tèmi pátápátá yẹn yá àti àkìyọlẹ́nu àkìnira àkìgbógútì àkìdẹ́nàdé àkìtakò àyètẹ́ máa wòrán mẹ́ àdìkájẹ àkìyọlẹ́nu àkìní àkìdẹ́nàdé àkìtakò àkìyọlẹ́nu àkìdẹ́nàdé àkìdẹ́nàdé láti ṣe orúkọ láti ṣe rere ní orúkọ ti Jésù Kristi. Àìní gbogbo rẹ̀ nípa gbé àtàṣe rẹ̀ tí gbogbo agbá àti gbàtì rẹ̀ mọ́ àti ìrànlọ́wọ́ àti ìrànlọ́wọ́ rẹ̀ ṣe àìní ní ọ̀tún lọ́tún àti ìmọ̀ gbogbo ṣe mi yàkàbẹ̀ sí ń pọ̀ ní ògo ìbùkún àti bí àṣírí àṣírí rẹ̀ lágbó ìbùkún ògo àti bí àṣírí rẹ̀ ilẹ̀ kógbó yàkó tó bọ̀ sí fẹ́lẹ̀ kó abọ́ sí kan ẹ̀rí àyíkó tó àkóso àyíkí wà jẹ́ tó mọ̀ kí ní ọ̀tún lóṣì láìsí mẹ́sẹ̀ nígbà gbogbo àìní fún àṣírí tuntun, fáwọn ìgbéga tuntun, fáwọn ìbùkún tuntun, fáwọn ògo kan ìjẹ́ pé kò ròyìn òtá fojú bá ní orúkọ Jésù nígbà tí gbogbo ó sì mọ̀ jẹ́ tiẹ̀ láì àti lẹ́lẹ́ ọba dìmílẹ̀ àbúkọ́ pàtàkì wà bá tó fi ògo kó sì mọ̀ jẹ́ tiẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ọ̀yá, nípa èrè àti àṣẹ rẹ, àwọn olùrànlọ́wọ́ tí wọ́n ti ṣètò fún mi ni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé ìwọ wà pẹ̀lú wọn gẹ́gẹ́ bí ìwọ ṣe wà pẹ̀lú mi ni, kí wọ́n bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ̀ràn mi ọbọ̀ tó àti bó ṣe yẹ gẹ́gẹ́ bí ètò tí wọ́n ṣe ṣe láti gun mẹ́rin àgbẹ̀lẹ̀ ayé. Yá kí bẹ̀rẹ̀ sí ríran lọ́wọ́ tó tọ́ tó tójú tó bójú mu gbà nípa ọ̀pọ̀lọpọ̀ àánú. Ìyẹn ní pé kí ni gbogbo tí ṣe ìdíwọ́ àti ìdán gbogbo pátá yá kó gbiná dànù. Gbogbo tí ń ṣe àta gbogbo yá kó gbiná dànù. Gbogbo tí ń ṣe ìbòyí pátá kó gbiná dànù. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àìní ọ̀rọ̀ pé wọ́n wá pẹ̀lú àwọn tí ìrànlọ́wọ́ ó yá súre sínú ayé mi, wọ́n tó ní gbogbo ògo àti gbogbo agbára níkàwọ́ àní sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní orúkọ Jésù. Ó yá súre sínú ayé mi kó agbá sọ̀rọ̀ àtàgbà sínú ayé, súre sínú ayé mi ní orúkọ Jésù. Nínú ògo tó kàṣọ ayé mi kó bẹ̀ sí ní fún àní gbogbo àwọn olùrànlọ́wọ́ mi, àní gbogbo níbikíbi tó ń wà, àní tí wọ́n lọ́ọ́ ti sọ̀kalẹ̀ fún mi ni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ pé wọ́n wá pẹ̀lú mi ní orúkọ Jésù. Àkúnbẹ̀ sí kàmí láti mọ̀ràn mi lọ́wọ́ sẹ́, àkúnbẹ̀ kàmí láti mọ̀ràn mi lọ́wọ́, àkúnbẹ̀ kàmí láti mọ̀ ṣe láti mọ̀ ṣe ní orúkọ Jésù. Máa súre sínú ayé mi ní orúkọ Jésù. Ayé mi kó bẹ̀ sí fún ọ ní sẹ, ayé mi kó bẹ̀ sí fún ogo ìjọ tó bẹ̀ sí kéde àní gbogbo tí ń ṣe ìdíwọ́, àní gbogbo tí ń ṣe ìdìnà, gbogbo tí ń ṣe ìbòjú, ya iná tọkọ ya kọ bọ́ọ̀lù gbogbo kò sì wọ́n pátá, àní gbogbo gbogbo náà pátá ní orúkọ Jésù, àti gbogbo náà pátá ní orúkọ Jésù Kristi. Àní dàgbà ya súre sínú sọ̀rọ̀ pátá ayé mi sẹ, àní gbogbo àwọn olùrànlọ́wọ́ láti gun mẹ́rẹ̀ẹ̀rin àgbàdo ayé, àkúnbẹ̀ sí kàn mí lára, àkúnbẹ̀ tó mi wá, àní láti mọ sàrò fún mi, láti mọ ṣe mí lóore, láti mọ mú ayé mi fò àní nínú ògo, láti mọ mú ayé mi sáré nínú ògo, láti mọ mú ayé mi fò nínú ògo, àní torí ògo àti nínú ògo ẹjẹ́ ìsìtúrò ògo àti ènìyàn sẹ. Bàbá súre sínú mi sọ̀rọ̀ pátá, súre sínú mi sọ̀rọ̀ pátá, súre sínú mi sọ̀rọ̀ àtàgbà, súre sínú mi sọ̀rọ̀ àṣẹ àtàgbà sọ̀rọ̀ mi gbogbo àgbọ̀nà tí wàá bá tó fi jọ àní súre sínú mi sọ̀rọ̀ àtàgbà sọ̀rọ̀ mi gbogbo ọ̀nà ògo yìí kó sì mọ̀ jẹ́jẹ́, èyí kó sì mọ̀ jẹ́jẹ́ tí èmi sì mọ̀ jẹ́ gbogbo ògo ní fún ọgbà tó gbàdúrà. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, wọ́n tó di gbogbo ògo àti ìyìn tí kì í pè gbẹgbẹ tí fèrèfèrè gbẹgbẹ, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ṣe nítorí ògo àti ìlógo rẹ. Ó yá, gbogbo àwọn olùrànlọ́wọ́ tí wọ́n ti ṣètò fún mi ni láti gun mẹ́rin àgbáláyé wá, ó yá, kí wọ́n bẹ̀ sí kàn mí lára láti mọ ṣàánú fún mi, láti mọ ṣe mí lóore nípa ríràn mí lọ́wọ́, láti mọ gbilẹ̀, láti mọ gbòòrò nínú ògo tó ga jùlọ. Gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ẹ̀mí, gbogbo kò yòówù kó wù kó jẹ́, yálà nínú ara mi ló wà ní o, nínú àwọn tí mo ní náà wà ní o, àbí nínú àwọn tí mò ń bá rí tí mò ń bá gbé ló wà ní o, ó yá, kó òjijì ọ̀sán kó pátá láì kó síbi kankan, àìkọ́ mọ̀ tó ṣe sí ìdíwọ́ àbí dènà kankan mọ́ láti mọ́ lọ́gbà nínú ògo tó ga tó lè pẹ́ tó ní ojú wọn. Ó yá, kébẹ̀ sí gbóòrè rere ṣe gbogbo rẹ pátá kó bẹ̀rẹ̀ sí wá sí mi pẹ̀lú ògo tó ẹ̀rí tó lògo tó ga tó lè pẹ́ tó yà kó bẹ̀rẹ̀ sí tiẹnu mi jáde nígbà gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ìwọ tó ní gbogbo ògo àti kìtìkì gbogbo àti fèrè gbogbo ní orúkọ Jésù ọba àyè, mo béèrè fún ire rẹ, mo béèrè fún àṣẹ agbára rẹ, mo béèrè fún ire rẹ, mo béèrè fún àṣẹ agbára ọba. Súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Gbogbo Àwọn olùrànlọ́wọ́ tí wọ́n ti ṣètò fún mi ni àyè tí wọ́n ti gbé ká fún mi ní igun mẹ́rin àgbáyé. Bàbá, ní orúkọ Jésù, yà kó bẹ́ẹ̀ sì rí rẹ̀ tèmi rẹ̀ báyìí, àyè kó bẹ́ẹ̀ sì kàn mí lára, àyè láti mọ̀ tẹ̀mí wá, láti mọ̀ ṣe mi lóore, láti mọ̀ ràn mí lọ́wọ́, láti mọ̀ sọ, láti mọ̀ ṣe mi lóore, láti mọ̀ ṣàánú fún mi, láti mọ̀ ṣe mi lóore nípa ríràn mí lọ́wọ́, àyè láti mọ̀ fò ní ògo, àyè láti mọ̀ sáré ní ògo, láti mọ̀ sọ ní ògo, láti mọ̀ pàṣẹ ní ògo, láti mọ̀ mú kí àyè kí ẹ̀rí ayọ̀ mi kó tó wá lógo tó bẹ́ẹ̀ débi pé yóò mọ̀ mi gbogbo àgbáyé ní orúkọ Jésù Kristi. Bàbá, súre sún ayé mi, bàbá, sún ayé mi, súre sún ayé mi, àti ọgbà sún ayé, súre sún ayé mi ní orúkọ Jésù Kristi. Àní gbogbo tó lè mọ jẹ́ ìdíwọ́ mi di abátakò láti mú kí ẹ̀yìn kọ́ mọ́ kí àwọn olùrànlọ́wọ́, àwọn olóore bẹ́ẹ̀ kọ́ mọ̀ rí tèmi, kọ́ mọ̀ sí kàmílà bẹ́ẹ̀ sọ̀rọ̀, kọ́ mọ̀ mi rí, kọ́ mọ̀ náà fọlá sí kàmílà kọ́ mọ̀ tàṣíra wà ní orúkọ Jésù. Kò gbèdé náà bẹ́ẹ̀ àìkójú rẹ̀ súre sún ayé mi, sọ̀rọ̀ àgbọ̀ sún mi, súre sún ayé mi, sọ̀rọ̀ àṣetàgbà sọ àdé súre sún ayé mi, sọ̀rọ̀ àgbà sún ayé mi, ògo ìrìnà kó sì mọ̀ jẹ́ sin gbogbo títí èmi ó sì mọ̀ gbòòrò ká ó ṣe bá wọn gbàdúrà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbogbo àwàdà tó bá fẹ́ ṣe, gbogbo yẹ̀yẹ́ tó bá fẹ́ ṣe, èmi ò sọ pé kó má ṣe o, ṣùgbọ́n kọ́kọ́ gbàdúrà fẹ́mi tán ná. Lẹ́yìn oore ọ̀fẹ́ kó a mọ̀ ṣe yẹ̀yẹ́ tó bá fẹ́ ṣe ńgbà náà. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ohun tí mo ní ìdí lọ́dọ̀ rẹ ni pé sọ, tó bá tàdúrà bá sá ti wúlò fún ọ, wọ́n sá ti mọ̀ gbà fẹ́mi. So tó bá dí ẹ̀yìn lẹ́yìn oore ọ̀fẹ́, gbogbo yẹ̀yẹ́ tó bá fẹ́ mọ̀ ṣe, mọ̀ ṣe, títẹ̀ mi yé mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ọ̀rọ̀, ìwọ tó gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ lọ. Mọ́ gbàgbé, ọ̀rọ̀ ló fi dá ohun gbogbo. A sì dá ohunkóhun kan mọ́ lẹ́yìn gbogbo èyí tí ìwọ dá. Ìwọ sì gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Ìwọ sì jólóòtọ́ sí gbogbo tí ń ṣe ọ̀rọ̀ rẹ. Ọ̀rọ̀ rẹ ni pé ìwọ dá mi togotogo. Ọ̀rọ̀ rẹ ni pé ìwọ wà pẹ̀lú mi, pẹ̀lú àwọn tí ń ràn mí lọ́wọ́. Èyí tó túmọ̀ sí pé kiri ìdíwọ́, ìdènà, àtakò kankan kò sí fún mi, kò sí fún àwọn olùrànlọ́wọ́ mi láti mọ ṣe mí lóore, láti mọ kàn mí lára, láti mọ jíṣẹ́ àmì fún mi. Ìka ìyè mi ó sì mọ fọ̀ ní ògo, láti mi kí n mọ gbilẹ̀ ní ògo àti iṣẹ́ ìránṣẹ́ àṣojú ẹ̀mí àti gbogbo iṣẹ́ tí wọ́n bá dá. Èyí tí mo ti ń tẹnu mọ́ lẹ́ẹ̀kan sí, ẹ̀mí àwọn wòlíì súre sínú ayé mi. Ọlọ́run ayérayé, ó yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ó yá láti igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé kí n bẹ̀rẹ̀ sí rí ìrànlọ́wọ́ gbà nípa ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ àti ojú àti ìyọ́nú rẹ. Èyí jẹ́ pé kiri agbára àbí ìjọba àbí ìgbìmọ̀ abẹ́nikẹ́ni àbí ohunkóhun kan kì yóò lè ṣí láti lè ṣe ìdíwọ́, ìdènà, àtakò àbí ìyọlẹ́nu mọ́ láí àti láíláí nínú ògo tó ga tó lè gbé tí wọn yá àti èmi àti ilé àtọ̀nà àti ìránṣẹ́ àṣojú mi àyè láti mọ̀ fún ọba pẹ̀lú ẹ̀rí tó lógo jùlọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, Ọlọ́run alágbára, ìwọ Ọlọ́run ayérayé o, ọba títí láéláé rẹ̀, ìwọ ló ní ògo, ìwọ ló ní, ìwọ kì í pè pé bẹ́ẹ̀ ní tẹ́bí ìwọ ni Ọlọ́run ọ̀rọ̀ tó sì dá ọ̀rọ̀ tó nípa sọ̀rọ̀ ló ti fi dá ohun gbogbo. Rántí àríwọ̀ gbé ọ̀rọ̀ ga ju gbogbo, ìwọ sì jọ sí gbogbo ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ ti ní pé ìwọ dàbí tògótògó. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ rẹ̀ ní pé ìwọ wà pẹ̀lú mi pẹ̀lú àwọn tí ràn mí lọ́wọ́. Èyí tó túmọ̀ sí wípé kí ni àní ìrànlọ́wọ́ láti gbogbo àní títí èmi rẹ̀. Ó yá, láti àkókò ní orúkọ Jésù, bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ̀ sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Láti igun mẹ́rin àgbáyé, akíbẹ̀sí rí ìrànlọ́wọ́ gbà. Àní nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìrọ̀fẹ́ àti ojú rere, akíbẹ̀sí rí ìrànlọ́wọ́ gbà. Àní láti igun mẹ́rin àgbáyé, àìkú bẹ̀ sí ṣàánú fún mi, kó bẹ̀ sí ràn mí láti mọ̀, kó bẹ̀ sí ṣe mi lóore nípa sí ràn mí lọ́wọ́, àìkú bẹ̀ sí ṣe mi láti gba ràn mí lọ́wọ́, àní láti mọ̀ fò nínú ògo, láti mọ̀ sáré nínú ògo, àní láti mọ̀ fò nínú ògo, láti mọ̀ gbilẹ̀ nínú ògo, láti mọ̀ ní àwọn àṣírí tó ga tó lógo tó jẹ́ tó lè tó lè dùn nínú ògo, àní láti mọ̀ ní ohun gbogbo táyé mi lò nínú ògo tó ga jùlọ, àní gbogbo rẹ̀ láti mọ̀ wá sí mi nínú ògo tó ga jùlọ, ògo àti kó sì mọ̀ jẹ́ fẹ́, àní èrè ayọ̀ mi kó tó wá lógo tó ga jùlọ tó lọ ìjẹ́ pé kí ni àní láì àti láì kì yóò ṣe ohun tá à ń pè ní ìdíwọ́ ìní àbí ìdíwọ́ àbẹ́ta kọ̀ọ̀kan mọ́ látọwọ́ ní káyà sẹ́yìn gbogbo ògo kó sì mọ̀ jẹ́ tẹ̀wé èrè mi kó tó wà pẹ̀lú Olúwa súre sún ayé mi, sọ̀rọ̀ àgbà tó mi, súre sún ayé mi, sọ̀rọ̀ àgbà ògo ní fún ẹ pé ètí rí bẹ́ẹ̀ ó ti ṣẹ̀ bẹ́ẹ̀, ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ má bínú, aago ni mò ń wò nítorí àkókò. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé o, ó súre sínú ayé mi. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, ó súre sínú ayé mi. Ọlọ́run olóòtítọ́ àti òdodo sí gbogbo tí ṣe ọ̀rọ̀ rẹ̀ tó sì gbé ọ̀rọ̀ ga ju gbogbo orúkọ lọ, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àgbà sínú ayé mi. Nínú ògo tó ga jùlọ, mo bẹ̀rẹ̀ sí ní fọ̀. Nínú ògo tó ga jùlọ, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀. Nínú ògo tó yẹ gbogbo rere pátá, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Nínú ògo tó ga, àṣeyọrí gbogbo bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Nínú ògo tó ga, gbogbo kò ṣeé ṣe ọjọ́ pẹ́ ni ní ọ̀pọ̀lọpọ̀ àyìntàn ìṣe gbogbo bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Nítorí pé kíni? Gbogbo àwọn olùrànlọ́wọ́, gbogbo àwọn olóore, gbogbo àwọn aláàánú mi nígun mẹ́rin àgbáyé ayé, wọ́n bẹ̀rẹ̀ sí kán mi lára. Gbogbo ìdíwọ́ ìdènà pápátá, gbogbo àyà àní ó ti di fà tuntun gbogbo, ó ti di jòrò tìrò tó pátá. Èmi náà tún sì lè dìde mọ́. Èké tó bá sì fẹ́ dìde, àní pé parun yóò mọ parun lójijì, nítorí pé ó ti di ègún, ó sì ti di èpè, ó ti fìdí múlẹ̀ bẹ́ẹ̀ láì àti láíláí. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ tí Jésù Kristi, ní orúkọ tí Jésù Kristi, Ọlọ́run ayérayé o, ẹlẹ́dàá ohun gbogbo, ó súre sínú ayé mi, ó súre àtàgbà sínú ayé mi. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì tòótọ́, àwímọ̀yàwó aṣọ ṣe àní ó súre sínú mi, ó súre àgbà sínú ayé mi. Ọlọ́run olóòtú àtòdodo tí gbogbo rẹ̀ tó sì gbé ọ̀rọ̀ ga ju gbogbo rẹ̀ àní ó súre sínú mi, ó súre àgbà sínú ayé mi. Ọlọ́run tó di gbogbo ògo àti tí kì í pè gbẹ̀gẹ̀ tí kì í fi ẹgbẹ́ àní ó súre sínú mi, ó súre àgbà sínú ayé mi. Ọlọ́run ìbẹ̀rẹ̀ òpin, ọba àwọn bàbá títí lẹ́yìn ẹ̀yìn tó wà tó túmọ̀ àti tó túmọ̀ jẹ nígbà tó jẹ tó túmọ̀ jẹ lẹ́yìn nígbà tí wọ́n bá ṣe, ó súre sínú mi, ó súre àgbà sínú ayé mi ní gbogbo ọ̀rọ̀ ní orúkọ tí Jésù Kristi. Àní mo bẹ̀rẹ̀ sí ní fọ́ nínú ògo ní gbogbo orúkọ Jésù. Àní mo bẹ̀rẹ̀ sí tayọ nínú ògo. Àní gbogbo àní mo bẹ̀rẹ̀ sí àṣẹ nínú ògo. Àní gbogbo ọ̀nà àní nínú ògo tó kọ àìbẹ̀rẹ̀ sí nígbà mi ní gbogbo ọ̀nà àní gbogbo tí ń jẹ́ òrìrì nínú ògo tó àbẹ̀rẹ̀ sí tẹ̀sí mi sẹ́. Àní gbogbo ọ̀nà àní mo bẹ̀rẹ̀ sí pọ̀ sí nínú ògo, mo bẹ̀rẹ̀ sí tayọ nínú ògo, mo bẹ̀rẹ̀ sí gbìnà nínú ògo. Ìrẹ́rẹ́ pátá pẹ̀lú ògo tó bẹ̀rẹ̀ sí wá sí mi sẹ́. Ilẹ̀kùn rẹ̀ ògo tó ọbẹ̀ sí fún ní orúkọ Jésù. Àní nínú ògo tó ga jù, àní mo bẹ̀rẹ̀ sí tẹ̀ mo bẹ̀rẹ̀ sí ní àṣírí tó ga jùlọ. Àní mo bẹ̀rẹ̀ sí gbóòrò iṣẹ́ tó kọ gbogbo ohun rí àjùlọ rẹ̀ àní pọ́pá àní tèrè àní gbogbo ọ̀tẹ̀ mi lọ padà ní orúkọ Jésù ní ògo tó ga jùlọ. Ìyẹn pé àní gbogbo àwọn olùrànlọ́wọ́ ayé mi pátá níbi gbogbo àní mo bẹ̀ sí kàn mí lára, àní mo bẹ̀ sí tẹ̀ mí kàn ṣe mí lóore, mo bẹ̀ sí ṣàánú fún mi, mo bẹ̀ sí ràn mí lọ́wọ́. Àní gbogbo ọ̀nà àní orúkọ Jésù gíga, àní mo bẹ̀ sí ní ga ṣe, mo bẹ̀ sí ní kẹta, àní mo bẹ̀ sí tayọ sá, mo bẹ̀ sí ní kẹta, mo bẹ̀ sí tayọ sá, mo bẹ̀ sí ní kẹta, mo bẹ̀ sí tayọ sá ní orúkọ Jésù Kristi. Ìdíwọ́ ìdènà tó kò sí fún mi mọ́, àní kò sí fún àwọn olóore mi, àní láti mọ ṣe mi lóore, láti mọ ga, láti mọ dé, láti mọ ṣe mi lóore. Gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ẹ̀mí, àní gbogbo ìgbìmọ̀ èyí yòókù àtúnkò tó fẹ́ yẹ ni àní pípa wọ́n bẹ̀rẹ̀ sí bá tó pé ẹni ó ti di ègún, ó ti fìdí múlẹ̀ bẹ́ẹ̀ láì àti láì ègún yóò ṣe agbára bíjọba kan àì tí ó lè ba ègún yẹn ṣe. Àní gbogbo ìjọba àtàgbà àti ẹnikẹ́ni yòókù àti wo kò yòókù yẹ tó ti fẹ́ dìde ìjọba ìjìnlẹ̀ mọ́, àní pípa ní ọmọ pa lójijì àti pé ṣe ní ọmọ ṣe lójijì ní orúkọ ti Jésù Kristi. Ó àní gbogbo ẹ̀sìn inú ògo, àní tó pé Ọlọ́run ayé sọ̀rọ̀ sọ̀rọ̀ àti ayé mi, àní mo bẹ̀ sí inú ògo, mo bẹ̀ sí gbìnà ògo, mo bẹ̀ sí àṣọ inú ògo. Àní gbogbo àwọn olùrànlọ́wọ́ ayé mi láti gbogbo wa, àní wọ́n bẹ̀ sí kàn mí lára nípa ṣàánú fún mi, nípa ṣe mi lóore, nípa mímú pọ̀ ní ògo. Ògo ìran àti jẹ́ tọ́lọ́ yóò sì mọ jẹ́ tọ́lọ́ láì tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni orúkọ yìí padà nígbà tí gbogbo ògo jẹ́ tọ́lọ́run alààyè. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, àṣẹ lílẹ̀ kì í ṣàbà. Iṣẹ́ tí a gbélé lọ́wọ́ ni látọ̀dọ̀ Ọlọ́run alààyè wá nítorí tèmi láti mọ jíṣẹ́ mi fún mi. Ọ̀yá, mo tẹnumọ́ ní ọ̀tún, ẹ bẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Ju tàtẹ̀yìnwá lọ, ẹ bẹ̀ jíṣẹ́ mi fún mi. Gbogbo ọ̀nà ibikíbi táwọn ẹ̀tọ́ mi wà, ẹ kọjá lọ síbẹ̀ kẹ́ ẹ sì máa gbà á fún mi. Gbogbo àwọn olùrànlọ́wọ́ mi nì ìtọ́nà ti gbé kalẹ̀ fún mi ni, nítorí pé gbogbo ìdíwọ́ ìdílé pátá gbogbo ó ti gbiná dànù. Gbogbo àwọn alágbára, gbogbo ìjọba, gbogbo ìgbìmọ̀, gbogbo àwọn èèyàn tí ń bẹ nídìí ọ̀rọ̀ wípé kí wọ́n mọ̀ rí tèmi lọ, gbogbo wọn pátá wọ́n ti di òkú pátápátá, wọ́n ti ya òrìṣà pátápátá, wọ́n ti gbé dànù pátápátá. Ya, ẹ kọjá lọ sí gbogbo tí wọ́n bá, ẹ bẹ̀ sí darí wọn wá sọ́dọ̀ mi, ẹ bẹ̀ sí fi wọ́n mọ̀nà wá kán láti mọ kàn mí lára, láti mọ pàdé ara wa, láti mọ jẹ́ pé kí wọ́n mọ ṣàánú fún mi, kí wọ́n sì mọ ṣe mí lóore, àyè kí ayé mi ó sì mọ fọ̀ nínú ògo tó ga jùlọ láì mú ní àkàdá, kí gbogbo ògo yìí kó sì mọ jẹ́ tó náà pátá ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ rẹ̀, gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, àní iṣẹ́ yìí lélẹ́yìí, ojúṣe lélẹ́yìí, ìdí náà ṣe gbé yín kalẹ̀ àní láti mọ jẹ́ mi fún mi, láti mọ múrò ẹ̀yìn wá fún mi ní orúkọ Jésù Kristi. Yá, àní ẹ kọjá lọ àti gbogbo ibi táwọn tó ẹ̀bẹ̀rẹ̀ kó gbogbo iṣẹ́ tó ẹ̀rọ gbà àjọ fún mi ní orúkọ Jésù. Àní ẹ̀bẹ̀ láti mọ jẹ́ mi fún mi gbogbo ibi táwọn ẹ̀tọ́ mi, àní orúkọ Jésù mọ páyà sí mi dẹ́ba, àní ẹ̀mọ kọ́ ẹ̀rọ kọjá lọ, ẹ̀rọ gbàgbọ́ fún ẹ̀rọ gbàgbọ́ ẹ̀jọ́ fún mi sẹ́ni orúkọ Jésù kẹ́kọ̀ọ́ mi lọ́wọ́. Yá, àní gbogbo àwọn olùrànlọ́wọ́ mi gbogbo àyè tí àwọn ti gbé kalẹ̀, àyè láti mọ ṣàánú fún mi, láti mọ ṣe mi lóore, láti mọ ràn mí lọ́wọ́, láti mọ ga, láti mọ tọ́, láti mọ fọ ní ògo ni. Gbogbo bí kò àyè ẹ kọjá lọ síbẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí darí wọn wá sọ́dọ̀ mi sẹ́, ẹ kọjá bẹ̀rẹ̀ fún mi mú wọn wá sọ́dọ̀ mi sí mi lọ́wọ́ ní orúkọ Jésù tó pé èyí ni ojúṣe yín. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ olórí ayọ̀ mi, Ọlọ́run gbé yín kalẹ̀, àìní ọ̀tún pátá mo sọ yín di mímọ́ sẹ́, àìní di mímọ́, ẹ gbá ọ̀tún agbára ní orúkọ Jésù, ẹ̀ní ẹ̀bẹ̀ kàn mí láti mọ jẹ́ mi fẹ́, ẹ̀bẹ̀ kàn láti mọ jẹ́ mi. Gbogbo àwọn ibi tẹ̀tẹ̀ ẹ̀bẹ̀ kàn láti sí gbà fún mi, gbogbo àwọn olùrànlọ́wọ́ ẹ lọ sí dáadé wọn wá sọ́dọ̀ mi sẹ́, ẹ̀bẹ̀ fi wọ́n mọ̀nà láti wọn kàn mí níbi tó mọ̀ wá, láti mọ jáde mi síbi tó wá, láti mọ jáde wọn síbi tó wá, àì láti wọ́n mọ ṣe mí lórí, láti mọ sábà láti mọ lọ ju àìwòye àti forísì mi lọ, ògo ìyìn lákòóso bẹ̀jẹ̀ bòjẹ́ tọ̀rọ̀ pátá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó di ègún, ó di èpè, ó sì fìdí múlẹ̀ láí àti láíláí, kì yóò ṣe agbára bí ohun kan èyí tí yóò lè bàjẹ́. Ya, gbogbo àjọba, gbogbo ìgbìmọ̀, gbogbo ẹ̀mí, gbogbo ohunkóhun ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, tó bá sọ pé òun tó fẹ́ dìde ogun mìíràn lẹ́yìn èyí tọ́lọ́run ti ṣe wípé kí àwọn olùrànlọ́wọ́ mi tọ́lọ́run ti gbé kalẹ̀ nítorí tèmi nígun mẹ́rin àgbáńlá ayé, kí wọ́n má ṣe rójú ráyè ti tèmi ọ́, kí wọ́n máa rántí mi, ṣùgbọ́n kí àǹfààní àti kàmílà kí wọ́n má ṣe ṣe fún wọn. Ó Ẹni yòówù àtàgbé yòókù kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé dànù, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní dókù. Àní lójijì kí wọ́n mọ fòtẹ́lẹ̀, kí wọ́n mọ kú. Àní lójijì kí wọ́n mọ gan. Lójijì àní kí wọ́n jẹ ẹni tó mọ bẹ ẹranko jẹ. Lójijì kí wọ́n mọ ya wèrè. Àní ó di ègún, ó di èpè. Láí àti láíláí kì yóò sí àní ohun kan àtàgbà kan tí ó lè bàjẹ́ mọ́. Nítorí pé kíni? Ọlọ́run ló ní gbogbo ògo tó ní gbogbo yìí. Ọlọ́run sì dá mi tògótògó ni. Ó sì dá àwọn olùrànlọ́wọ́ mi kalẹ̀ láti mọ mú mi fọ́, láti mọ mú mi pọ̀ ní ògo ni. Bẹ́ẹ̀ ni, àní táwa lẹ náà, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní gbẹ dànù, ẹ bẹ̀rẹ̀ sí ṣòfò dànù, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ó àní ẹni yòówù kó wù kó jẹ́ sẹ́, àní agbára yòówù kó wù kó jẹ́, ìgbìmọ̀ yòówù kó wù kó jẹ́, àní tó sọ wípé kiri, àní lẹ́yìn ogun èyí tọ́lọ̀ ti ṣẹ́ ni, àwọn làwọn tún dìde ogun mìíràn, wípé àwọn kò ní gbà, àwọn kò ní gbà, àwọn ò ní jẹ́ kí àní ríran wọ́n tọ́tọ́ síbi ìgbàsẹ̀ látọ̀dọ̀ àwọn olùrànlọ́wọ́ tọ́lọ̀ ti gbé kalẹ̀ fún láti mọ̀ sẹ́fún láti mọ̀ ṣe mí lóore ni. Àní gbogbo àti wọ́n sọ pé èmi ò ní nẹ́rẹ̀, mi ò ní mọ lóore tó kà sí ni. Àní dààmú ìfòyọ́ mọ̀ tẹ́sẹ̀ mi ni. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé, àní ó di èpè, ó di ègún, ó sì di èpè, ó sì fìdí múlẹ̀ láì àti láíláí, kì yóò ṣe ohun kọ́ agbára kan tí ò bá yẹ torí pé àní lọ́rùn Ọlọ́run ló ní gbogbo àti èèyàn. Lórúkọ tí ẹ bẹ̀rẹ̀ sí ní gbẹ dànù, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣòfò dànù. Àní ìjọba yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó wù kó jẹ́, ẹ̀mí yòówù kó wù kó jẹ́, ìgbìmọ̀ yòówù kó wù kó jẹ́, àní ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí o, àní ó fìdí múlẹ̀, ó di ègún, ó di èpè ayérayé, àní kì yóò ṣe ohun agbára bí ìjọba kan tí ò lè bàjẹ́. Àní orúkọ ti Jésù Kristi, àní bẹ̀rẹ̀ sí gbẹ dànù. Gbogbo ìjọba àti agbára àti ẹ̀mí yòówù kó wù kó jẹ́, àti òun yòówù kó jẹ́, àti tó sọ pé sọ láyé, àní kò sí ọ̀nà kan, àní tí yóò gbégbá, àní èmi ò ní rí ìrànlọ́wọ́ gbà, èmi ọmọ dààmú, èmi ọmọ dààmú ni, èmi ọmọ ráre ni, èmi ọmọ sọ́fà ni, àní èmi ò ní ṣe eré, èmi ọmọ ronú tọ́ka sí àtìmọ́ yẹn ológo ni. Ó yá, àní ẹ gbẹ dànù, ẹ bẹ̀rẹ̀ sí ní gbẹ dànù, ẹ bẹ̀rẹ̀ sí ṣòfò dànù, ẹ bẹ̀rẹ̀ sí gbẹ dànù, ẹ bẹ̀rẹ̀ sí ṣòfò dànù, ẹ bẹ̀rẹ̀ sí gbẹ dànù, ẹ bẹ̀rẹ̀ sí ṣòfò dànù. Lórúkọ Jésù, ikú òjijì, ẹ̀kọ́ bẹ̀ jẹ́ ṣe yín. Àní lórí òru lójijì, àní ẹ mọ gbẹ dànù, lóru lójijì, àní ẹ mọ kú dànù, lóru lójijì, àní ẹ mọ yàwó rẹ, lórúkọ Jésù, àní ó di ègún, ó di èpè ayé rẹ tí kò sì ṣe ohun kan àti agbára kan tí ó lè bàjẹ́ láyé àti láéláé, àti gbogbo agbára àti gbogbo ìgbìmọ̀, àní ẹ bẹ̀rẹ̀ sí gbẹ ṣòfò dànù, ṣòfò dànù. Àní kò tún sí ìdíwọ́ àbí ìdènà kan fún èmi àti olóore báyìí láti mọ kàn mí lára, láti mọ ṣe mí lóore ni. Gbogbo àjẹbà tí wàá tó pọ̀ tó fẹ́ dìde ogun àbí ìdìmọ̀ láti ìdákọ̀ náà, àní ẹ bẹ̀rẹ̀ sí gbẹ ṣòfò dànù lórúkọ Jésù Kristi, àṣẹ́gun lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, tìrẹ ni ògo, tìrẹ ni ìyìn. Ìwọ ló ń gba gbogbo ògo lójoojúmọ́ ní òrèdóòrè láti ilẹ̀ wá. Ó yá, mọ gbogbo lọ, mọ jíra agbára lọ, mọ fi tóbi àti wàlẹ́ kan ní ọ̀tún lọ́tún ní ojoojúmọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ìyìn, Ọlọ́run ayérayé alágbára jùlọ, tìrẹ ni ògo, tìrẹ ni ìyìn, tìrẹ ni agbára. Bàbá, ní gbogbo rẹ̀, àmọ́ gbogbo lọ, mọ jẹ́rìí agbára lọ, mọ jẹ́rìí wàláyé rẹ, mọ fi ìjọba àtagbára rẹ hàn jù àti lọ, àti mọ sọ àṣẹ àtagbára ìjọba rẹ hàn jù àti lọ. Nítorí pé tìrẹ ní ṣe, àìríwọ ló sì ní ọ̀tọ̀ sẹ́ni kankan rárá àtọ̀ ní gbogbo ọ̀nà ojú ìwòye àti fún ìsọ̀rọ̀ àti mọ gbogbo lọ, àti mọ jẹ́rìí agbára, àti mọ jẹ́rìí wàláyé, àti mọ fi tóbi rẹ̀ jù àti mọ ní orúkọ Jésù, kí ògo yẹn kó tó mọ jẹ́ bó jẹ́ tirẹ̀, àyè kó tó mọ jẹ́ bó jẹ́ tirẹ̀ ní gbogbo rẹ̀, àyè wá tó mọ fara hàn, ọwọ́ agbára tó mọ nà bó ṣe hàn lọ, jẹ́ kí kó tó mọ rí ìyanu bó ṣe ẹ̀yin àtàwátà wà níbí ni o, àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wà ní ẹnì kan ká tó mọ rí ìyanu rẹ̀ bá ṣe gbà, ká tó mọ rí ojú rẹ̀ bá ṣe rí, ká tó mọ rí ìgbàlà rẹ̀ bá ṣe, ká tó mọ rí ìyanu rẹ̀ bá ṣe, ká tó mọ rí ìbùkún rẹ̀, ògo yìí kó tó mọ jẹ́ bó ṣe tirẹ̀, ẹ̀rí ẹ wá ẹnì kan wá kó tó mọ pọ̀ sí bó ṣe nígbà tí ògo yóò sì mọ jẹ́ bó ṣe, o ṣé bàbá tí o kúrò gbàdúrà, ògo ni forúkọ rẹ, forúkọ rẹ, ògo ni forúkọ yìí fọ títí ayé láàmú yìí láti mọ gbórúkọ rẹ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ Ọlọ́run ayérayé fún àṣepẹ́ tó tún ṣe inú ayé mi, nítorí pé kí ni? Àwọn olùrànlọ́wọ́ mi, gbogbo ìdíwọ́ ìdènà tí yóò jẹ́ kí wọ́n lè rí tèmi rò, wọ́n rí tèmi rò, ṣùgbọ́n àǹfààní àti kàmílára ò ṣe pátápátá ni ìwọ ti mú kúrò, ó sì ti dáná sun wọ́n. Gbogbo ohun tó wà ní ayé àbí nínú ẹrù mi tó jẹ́ kí wọ́n ní àǹfààní àti lè rí tèmi rò, tí wọ́n rí tèmi rò ṣùgbọ́n tí ò jẹ́ kí wọ́n ní àǹfààní àti kàmílára pátápátá ni ìwọ ti mú kúrò. Àti ní ti kọ́sọ́mọ̀ ni o, àti ní ti olùrànlọ́wọ́ àyíká ni o, gbogbo ẹ̀ pátá, gbogbo wọn bẹ̀rẹ̀ sí kàmílà láti gun mẹ́rin àgbẹ̀rẹ̀, ọ̀yá, wọ́n bẹ̀rẹ̀ sí kàmílà, ìtẹ̀síwájú tó gòdògò bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Mo sọ wípé o ṣe, ètò pé kí ni gbogbo agbára àti ìjọba àti ìgbìmọ̀ yòókù tó bá sọ pé o tún fẹ́ dìde ogun mìíràn láti mú kí àwọn olùrànlọ́wọ́, àwọn olóore, àwọn kọ́sọ́mà yẹn lánàá olóore mi, kí wọ́n bẹ̀rẹ̀ sí kàmílà ni, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbẹ dànù pátápátá, nítorí pé eléyìí ó ti di ègún, ó sì ti di èpè láì àti láì, kì yóò ṣe agbára ìjọba kí ó lè bàjẹ́, tó pé tìrẹ nìkan ni gbogbo ògo. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, mo gbórúkọ rẹ ga. O ṣé Ọlọ́run àti bùjùlọ, mo yìn ọ́ lógo. Gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga. Mo ní kábíyèsí rẹ, ọba àwọn ọba. Mo gbé òṣùbà fún ọ, mo ní òṣùbà rẹ sára rẹ, bàbá ohun ọba, Ọlọ́run àwọn ọlọ́run, ẹ̀mí àwọn wòlíì mẹ́ta lọ́kan, fún gbogbo àṣepọ̀ tí wọ́n tún ṣe ní ayé mi, fún àwọn ògo àti wọ́n ṣe ní ayé mi, àní fún àti èmi àti àwọn olùrànlọ́wọ́ tí wọ́n ti gbé kalẹ̀ fún mi ni. Ìjẹ́ pé kí ni ìwà aláyàsí agbára rẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ pé wọ́n wá pẹ̀lú oṣù wà pẹ̀lú àwọn tí ràn mí lọ́wọ́ ni. Àní ó ti fìdí múlẹ̀ báyìí, ó sì bẹ̀rẹ̀ sí farahàn báyìí, ó sì bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù. Èyí tó túmọ̀ sí gbogbo tún ṣe ìdíwọ́ àtìlẹ́ gbogbo tí ń ṣe àtakò tẹ́lẹ̀ pátápátá, ìwọ Ọlọ́run tún fa tí gbogbo gbogbo, ó sì bàjẹ́, ó sì jó wọn pátápátá. Bẹ́ẹ̀ ni kì yóò tún ṣí àìjọba àtàgbà ìgbìmọ̀ kan tó tún lè dìde mọ́. Èyíkéyìí tó bá dìde, tó bá dánwò láti dìde ẹsẹ̀, àní gbígbẹ agbèdànù, akúdànù, àjẹrẹdànù, àti gbogbo ewu, àní arúgbó pátá, àní lójijì àbò ìyàwó ìdànù ogo tuntun pé eléyìí ó ti di ẹ̀gún, ó sì di èpè láì àti láì kì yóò ṣe àgbà bíjọba kan èyí tí ó lè ba ègún àti èpè yẹn jẹ́. Ètò pé gbogbo ògo yìí jẹ́ tiwọn lọ́wọ́ ní orúkọ Olúwa, mo sọ wípé o ṣé o, láti mo sọ wípé o ṣé o. Ètò pé àìní èmi ò tún wà láì ní ìrànlọ́wọ́ mọ́, èmi ò tún wà láì ní ìrànlọ́wọ́, èmi ò tún sí ní wípé àìní mọ́ ṣe gbogbo àìní láì sí ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn mọ́. Ètò pé wọ́n náà ti dé fún ìrànlọ́wọ́ mi, gbogbo àwọn tí wọ́n ti gbẹ̀gà fún mi, àní wọ́n bẹ̀ sí rántí mi ṣe rere, àní wọ́n bẹ̀ sí rojú láì tèmi, àní gbogbo wọ́n sì bẹ̀ sí kàn mí lára, àní bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀ sí ṣàánú fún mi, wọ́n bẹ̀ sí mi lóore nínú ògo tó ga jùlọ. Àní mo bẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀ sí gbòòrò tayọ, ẹ̀rí gbogbo àti ògo gbogbo ọbẹ̀ sì jẹ́ tirẹ̀ ṣẹ, àní ìyè gbogbo ọbẹ̀ sì jẹ́ tirẹ̀. O ṣé ọba àwọn ọba, o ṣé Olúwa àwọn olúwa, o ṣé arímọ̀ mi títí ní mọ̀ yẹn ní mọ̀ gbòòrò gàgà, nítorí pé gbogbo ògo jẹ́ tirẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ògo ni fún Olúwa lókè ọ̀run, ẹni tó dára sí èmi àti ẹ, tó ṣe bẹbẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, fún gbogbo àwọn ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ìgbà tó tuntun ṣí fún ẹnì kọ̀ọ̀kan wa, pàápàá jùlọ fún gbogbo agbára ìjọba ẹ̀mí àti ohunkóhun yòówù kó wù kó lè jẹ́ tó wà nídìí ìdíwọ́ ìdènà fún àwọn olùrànlọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa láti kàn wá lára, láti lè ṣàánú fún wa, láti lè ṣe wá lóore nípa ríra ẹnì kọ̀ọ̀kan wa, láti mọ̀ fọ́ ní ògo ni tọ́lọ́run ti bàjẹ́ pátápátá. Ògo àti ọlá ni fún wa lókè ọ̀run, nítorí pé kí ni ẹnì kọ̀ọ̀kan wa, ìrànlọ́wọ́ tí ò lẹ́gbẹ́, tí ò lódiwọ̀n, tí ò lókà, tí ò nákàwé, tí ò ṣe ròyìn tán látòkè láti tèmi wá ní kálukú wa bẹ̀rẹ̀ sí ríra nínú ògo tó ga jù, ẹnì kọ̀ọ̀kan wa bẹ̀rẹ̀ sí ní fọ́n nígbà tí gbogbo ògo yìí sì jẹ́ tọ́lọ́run alààyè láì àti láéláé. Ògo yìí láti fún wa lókè ọ̀run, ògo yóò sì mọ jẹ́ tiẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ìdí ni mo sọ pé kí ni hallelujah, hallelujah, ògo, ògo yìí fún wa lókè ọ̀run láì àti láéláé, tó pé èmi àti àwọn ọ̀nà èrè lọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí, má ṣe gbàgbé, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Má ṣe gbàgbé, ẹ kọ́kọ́ mọ́ lépa ìjọba ọ̀run náà, gbogbo èyí tó kù a ó fi kún fún yín, òun ni Jésù Kristi wí. So má ṣe ká jẹ́ pé kí ni ohun tó ní òun ó fi kún fún wa yẹn láàmójútó. Ètò sọ wípé ká mójútó yẹn, ìjọba òun ni kẹ́ni kankan kó mójútó, ní kí n mójútó, ní kí ìwọ kó mójútó, kálukú òun ni ká mójútó. Sórí ìyókù yẹn, ìka kékeré ni. Tèmi náà lọ́lọ́run ti ṣẹ́gun fún wa yìí. Gbogbo ohun tí wọ́n àti wọ́n tó lówó, tó lọ́rọ̀, tó lọ́rọ̀, tó ní gbogbo ẹ̀, kò sí ẹni tí ò ní ìrànlọ́wọ́ o. Kálukú wa, Ọlọ́run ti ṣẹ́gun gbogbo tí ò jẹ́ kó ní ìrànlọ́wọ́. So owó rẹ tó ní, tó ń wò wípé, ah, kí ló dé pé kí ni àgbà, ó kì í ṣàgbà náà, àwọn olùrànlọ́wọ́ rẹ tí wọn ò jẹ́ kó kàn lára tó fi rí pé kí ni òun kàn ná gbogbo owó ibi tó yẹ kó ná, gbogbo ibi tó náwó sí, kó tó yẹ kó mú jáde kó ní mú jáde, àbámọ̀ ní mú jáde láti ibẹ̀. Wo àwọn olùrànlọ́wọ́ rẹ, Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí dá gbogbo ìdíwọ́ jẹ́ tí ó lè káwọn ọ̀rẹ́ kún ọkàn sọ, orí mọ́ ti kàn sọ́ra. Bó sórí gbogbo tó ti ná yẹn, tí ọmọ bó tó ti ń ka ọ lára yẹn, gbogbo ó rí pé yóò wọlé padà, nítorí pé àwọn olùrànlọ́wọ́ rẹ yẹn, Ọlọ́run ti pẹ́. Iṣẹ́ rẹ tó ń wo pé sọ, àwọn iléeṣẹ́ tó dáa tí ò ṣe kíni wọ́ mi, mọ́ sunkún mọ́, mọ́ bọkàn jẹ́, fọ̀rọ̀lẹ̀, owó rẹ ò lè tán. Ó tó pé kíni Ọlọ́run ti gbé àwọn olùrànlọ́wọ́ rẹ dìde fún ọ láti mọ mú tẹ̀síwájú rẹ bá ayé rẹ, bá iṣẹ́ rẹ, bá gbogbo ṣíṣe tirẹ̀, èrè olókùn àkútọ̀mọ̀ jẹ́. So fún ìdí èyí, má jẹ́ kí ohun ayé kó jẹ́ ohun àkọ́kọ́ nínú ayé rẹ, ṣùgbọ́n jẹ́ kí ìjọba ọ̀run kó jẹ́ ohun àkọ́kọ́, gẹ́gẹ́ bí Jésù ṣe sọ wípé ẹ kọ́kọ́ mọ lépa ìjọba ọ̀run náà. So láti wá mọ lépa ìjọba ọ̀run yìí, èmi àti ẹ, mọ́ gbàgbé o, kò rọrùn o. Ó Jésù ò parọ́ fún wa, kì í ṣèmi ní wàá parọ́ fún ọ. Ọgbọ́n tí Jésù wí ni, ó ní nínú ìpọ́njú, nínú ayé yìí, ẹ rí ìpọ́njú, ṣùgbọ́n ẹ tẹ́jú ká tó kú, mo ti ṣẹ́gun ayé. Ó ní mo rán ẹ lọ sáàárín ìkookò àti àwọn àkekèé. Èyí tó túmọ̀ sí pé kí ni kò sí ni wàhálà wà, á mọ̀ dojúkọ wàhálà, ṣùgbọ́n àwa ní láti múra. Èyí tó fi jẹ́ pé kí ni ó sọ pé ẹ mọ gbàdúrà láìsí mẹ́sẹ̀ rẹ̀. Nígbà tó ní ká mọ gbàdúrà láìsí mẹ́sẹ̀, ohun tó ń sọ ní kékeré, ká mọ béèrè fún ọ̀tun inú ẹ̀mí mímọ́ àti agbára ní ojoojúmọ́, ká mọ béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ rẹ̀ nígbà gbogbo. Èyí ni ó mọ mú wa borí, èyí ni ó mọ wa sọ wá di aṣẹ́gun nígbà gbogbo. So mo tún rán létí gẹ́gẹ́ bọ́lọ́run ṣe ń rẹ́ ẹnìkọ̀ọ̀kan wa létí tí èmi àti ìwọ wípé kí ni ká túbọ̀ kún fún agbára, ká túbọ̀ kún fún àdúrà láti mọ béèrè fún ilé ẹ̀mí mímọ́, agbára ọ̀tun, ọgbọ́n ìmọ̀ ọ̀tun àti ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi láti lè rin àrìnyè àti àrìnyege, láti lè ṣàṣeyọrí ayọ̀ nínú ìrìn àjò yìí dé ìjọba ọ̀run.
Láti mú kí ìpadàbọ̀ Jésù Kristi sínú ayé kó padà mú èrè tó lógo dání, láti lè yọ̀rọ̀ lógo pé òun padà bá gbàgbọ́ láyé. Láti lè mú kó jẹ́ pé kíni nígbà Jésù bá gòkè lọ́run, á lè jọ jùmọ̀ gòkè pẹ̀lú rẹ̀, á lè jọ jùmọ̀ pàdé nínú ayọ̀ tó ga jùlọ ní ìjọba ọ̀run tí Jésù sì jẹ́ alága wa. Èyí jẹ́ pé kíni ẹ̀rí rere tó lógo jùlọ lẹ́nu kọ́kọ́ wá bẹ̀rẹ̀ sí jẹ́ pẹ̀lú ayọ̀ tó ga wípé kíni hallelujah, hallelujah, hosanna, mímọ́, mímọ́, mímọ́ sọ Ọlọ́run ológo jùlọ láì àti láíláí. Ibi tí kò ti gbé sí ẹkún, ìyà, ìbànújẹ́, òṣì, ìlà, ìlò mọ́. Tí yẹ pé kò sí nǹkan tó wà níbẹ̀ ju pé orin ìyìn, orin ògo, orin ayọ̀ làá ó mọ̀ kọ sí Baba. Ní orúkọ Jésù Kristi, agbára okun ẹ̀mí sẹ̀mí àti ẹni lò láti lè nípìn nínú àwọn tí wọ́n mọ̀ kọrin yẹn. Ọ̀run yọ̀ǹda fẹ́ nìkọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Nítorí pé ẹnì kọ̀ọ̀kan wa, a fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé wa, a sì fi ìgbẹ́kẹ̀lé wa sínú Ọlọ́run alààyè. A di alábùkún fún láì àti láláì, láyé àti láyé. Ẹnì kò sí ohunkóhun kan tí ó sọ wá di òtòṣì mọ́ àbí di ẹni lẹ́mọ̀. Ògo yóò sì máa jẹ́ tọ́lọ̀ nígbà gbogbo nípasẹ̀ tiwa, nípa ìbùkún wa lọ́pọ̀lọpọ̀ ni. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Àti èmi àti ẹ̀yin, ẹnì kọ̀ọ̀kan wa pátápátá, pátá gbogbo, a di àdàbí igi ìta gbèsè pẹ̀lú tó tí ẹ̀ka rẹ̀ bọ́nú omi, tó yẹ pé kíni nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àní ó ń lágbára sí i, ó sì ń ṣoṣo rere, kò mọ ìyàn, kò mọ òkókó òrùn, kò mọ àkókò ọyẹ́, kò mọ àkókò ìdààmú. Nígbà gbogbo àní ló wà lálàáfíà, ló sì ń pọ̀ ní bùkún, ló sì ń pọ̀ ní orere, ló sì ń tutù sí i, ló sì ń so èso lọ́pọ̀lọpọ̀. Láì àti láì àmọ̀ pọ̀ ní bùkún ni lábẹ́ àkóso bó ti wù kó rí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé. Àti èmi àti ẹ̀yin, ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, àní gẹ́gẹ́ bí igi ṣe rírànlọ́wọ́ omi gbà jẹ́ pé ní gbogbo ìgbà kò mọ ìnira, kò mọ àkókò òjò, kò mọ àkókò gbà gbogbo límọ̀ tuntun, ní sì mọ́ sanra, ní sì mọ́ yọ̀tọ̀ mi, ní sì mọ́ dùn wò. Ẹnì kọ̀ọ̀kan wa, ìrànlọ́wọ́ ayé rẹ tó ga tó tọ́jú ìgbẹ́ tó ní wọn, a bẹ̀rẹ̀ sí ní rí ìgbà látòkè látòkè tèmi wa. Gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ẹ̀mí kẹ́mi tó wá sọ pé òun tó wá fẹ́ jẹ́ ìdíwọ́ ìdílé abẹ́takò láti mú pé ká mọ̀ wa, àní ó di ègún, ó di èpè, gbogbo wọn àní wọ́n bẹ̀rẹ̀ sí ní run dànù. Ẹnikẹ́ni yòówù kó wù kó jágbé yòówù kó tó fẹ́ dìde, àní láti mú pé sọ ká mọ̀ sí rírànlọ́wọ́ gbà, àní káwọn olórí àwọn olùrànlọ́wọ́ kó mọ̀ sí fara wọn fún wa, àní wọ́n bẹ̀rẹ̀ sí ṣègbè dànù, wọ́n bẹ̀rẹ̀ sí ní kú dànù, wọ́n bẹ̀rẹ̀ sí ṣòfò dànù. Lóyìí tí máa ti ń rò gẹ́tà fẹ́ mú pé àní wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣòfò dànù, wọ́n bẹ̀rẹ̀ sí kú dànù, wọ́n bẹ̀rẹ̀ sí gbẹ dànù ní orúkọ Jésù. Ògo ìyẹn ló sì mẹ́jẹ tọ́lọ ẹ̀rí wa yóò mọ̀ pé Jésù mọ́ta tó lójoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayẹrẹ bọ̀bọ̀ ìmọ̀ gbogbo ògo yìí ládàá pàṣẹ gba ọpẹ́ àti ìyìn. Ìyẹn àwa tá wà níbí àti gbogbo wa tí wọ́n gbọ́ wa tí wọ́n wà, aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà a yìn ọ́, ní gbogbo ọ̀nà a gbé ọ ga, ní gbogbo ọ̀nà a fọpẹ́ fún ọ. A sọ pé kábíyèsí rẹ ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ògo ni forúkọ rẹ. Lẹ́ẹ̀kan sí bàbá ọbẹ̀ mímọ́ títí láàmú ìlàmú gbórúkọ rẹ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti bàbá, oore ọ̀fẹ́ ti ọmọ, ti ẹ̀mí mímọ́, ó súre fún wa, ó bùkún wa ní gbogbo ọ̀nà. Àwọn inú ògo wa lọ. Gbogbo olùrànlọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa láti gun mẹ́rin àgbáyé ayé, wọ́n bẹ̀rẹ̀ sí wẹ́ ẹnì kọ̀ọ̀kan wa rí, wọ́n bẹ̀rẹ̀ sí kẹ́ ẹnì kọ̀ọ̀kan wa lọ́ra, wọ́n bẹ̀rẹ̀ sí ṣàánú fún ẹnì kọ̀ọ̀kan wa, wọ́n bẹ̀rẹ̀ sí ẹnì kọ̀ọ̀kan wa lóore. Nínú ògo tó ga tó gbẹ ẹnì kọ̀ọ̀kan wa bẹ̀rẹ̀ sí fọ́. Gbogbo rere ọjọ́ pípẹ́ tó yẹ ká ṣe dá bẹ̀rẹ̀ sí ṣe lọ́pọ̀lọpọ̀ láti ṣe náà tó bẹ̀ jẹ́ pé kò sí láti gbà. Bẹ́ẹ̀ ni àní ó di ègún, ó di èpè. Mo tún tẹnu mọ́ lẹ́ẹ̀kan sí, agbára àbí ìjọba ìgbìmọ̀ yòókù tó aṣọ pé òun tún fẹ́ dìde láti mọ mú ìpínyà wá àbí láti mọ ìṣèbàjẹ́ lọ́dọ̀ àwọn olùrànlọ́wọ́, àní òjijì á bẹ̀rẹ̀ sí ní gbé, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé dànù. Òjijì á bẹ̀rẹ̀ sí ní kú dànù. Òjijì á bẹ̀rẹ̀ sí ní yàwòrán. Òjijì á bẹ̀rẹ̀ sí ní sinmi. Òjijì á bẹ̀rẹ̀ sí ní bùgẹ́. Òjijì ayàrá lójijì tí kò ní lè ṣe ohunkóhun kan mọ́. Gbogbo ògo yóò sì mọ jẹ́ tọ́nà láì àti láíláí. Ìjọba ọ̀run kò ní bọ́ sọ̀rọ̀ mọ́ ẹnì kọ̀ọ̀kan wa lọ. Oore ọ̀fẹ́, àánú, ojú rere láti lè fi ìjọba ọ̀run ṣe, àní Ọlọ́run yọ̀ǹda fún ẹnì kọ̀ọ̀kan wa. Ó jẹ́ agbára fún wa, ó sì mọ tó ẹnì kọ̀ọ̀kan wa. Ògo yóò sì mọ jẹ́ tẹ̀lé láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.